Ire mi.
Ìfẹ́ mi.
Ṣé wọn pé tí ò bá sì wọ ọmọ lè gbélé ayé ṣá?
Ah, kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀?
Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ kò difficult rárá. Ire mi, ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ni imú mi tí mo fi ń mí. Ìwọ wá lọ́pọlọ mi tí mo fi ń ronú. Ó yá sọ fún mi tí gbogbo kíní ìbá kù lára, ṣé èèyàn ń gbélé ayé ṣá?
Ah, ah.
Èèyàn ò lè gbélé ayé.
Ok, ṣebí tí ẹ ló ṣe ń sọ. Tèmi bá sọ tèmi kọ́.
Ìwọ wà okay.
Wà ókè bíi ti báwo?
With or without me, you are good.
Ok, ní sùúrù. Ṣorí kí n pe fóònù ẹ lásán. Kí n dáhùn nọ́mbà ẹ kó sọ fún mi pé nọ́mbà busy àbí nọ́mbà switched off. Ó máa dá pé kí n dákú ni.
Ọlọ́run ò ní jẹ́. Orí mi kọ ẹlẹ́dàá mi wó má sọ bẹ́ẹ̀ ó ṣe máa dákú.
Ẹ mo kàn ń explain ni.
No, má máa fi rú ẹ̀ ṣeré.
Ẹ ra sir, ṣé wọ́n okay?
Thank you very much.
Yeah.
Thank you.
Má fi rú ẹ̀ ṣeré, please.
Mo nífẹ̀ẹ́ gan.
Uncle, Baileys tẹ́ ẹ bèrè lélẹ̀, ṣé kí n bá yín serve ẹ̀ or kí n bá yín mú ice cube or?
No, we're okay, thank you.
Ah, ó yá wèrè ni. Kí ló ń ṣe wèrè yìí náà? Kí ló ṣe yá lójú?
No, oh, okay, stop it now.
Kí n stop ẹ̀ báwo, mo lè gbájẹ́ ilé tí o.
No, now.
Irú ọkùnrin wo ló pè mí náà? Ah, mo gbé obìnrin sẹ́gbẹ̀ẹ́ tí ò ń ṣe obìnrin lásán, life wire tí gbogbo náà wà lára ẹ̀, mo gbé sẹ́gbẹ̀ẹ́, even tí ò bá sí obìnrin lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé irú ìwọ?
Ah, no.
Irú ọmọ tí mo máa ń sọ pé ní bọ́dí ọ̀dọ̀ yìí nà.
Èmi, ah, no.
Èmi ló wá ń ṣẹ́jú sí. I feel like slapping you.
Ah, I'm sorry, ẹ má bínú sir.
Get out!
Bàtà ló ń jẹ now. Why are you doing this?
No, the idiot yìí ó ń ṣẹ́jú sí èmi.
I didn't see her.
I saw her.
Jókòó.
Èmi ló ṣe sí, sweetie, èmi ló ṣe sí. I don't feel like eating anything again.
Calm down.
Yeah, yìí ń bí mi inú, mo ní láti treat for cup ẹ̀. Just give me 2 minutes. No, fún mi ní 2 minutes, babes. No, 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 no. Oh, yẹ kí n treat for cup guy yìí.
Má bínú.
Mo oh, mi ò jẹ nǹkan kan mọ́. I can't hear anything again, please. Oh, guy ti bà mood mi jẹ́.
Má bínú.
Jọ fún mi 2 minutes.
Fún kí ni?
Mo fẹ́ deal pẹ̀lú ẹ̀.
No now, why?
Mo fẹ́ deal pẹ̀lú ẹ̀.
Why? Why?
Oh, you insult me now.
Má bínú. Ah, mo ṣáà ti ń bẹ̀ ẹ́, má oya baby jọ jókòó, jọ jókòó, má bínú.
Oh my goodness. Ó fẹ́ gba nǹkan tí mo fi ń mí. Ìwọ tí mo fi ń mí, ó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi.
Ah, baby.
Hey, baby girl.
Wait, tí jáde ni.
No, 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 no. Kò síbi tí mo ń lọ.
Kí ló dé?
Mo decide pé màá wà lé all through pẹ̀lú ẹ̀.
Ah,
Kí ló ṣẹlẹ̀? Ibo ló expect mi kí n lọ?
but you told your friends you guys are coming out to drink now.
Oh, èmi ò lọ́mọ o.
Why?
Ah, mi ì fẹ́ jáde, mo fẹ́ wà pẹ̀lú ẹ̀ all through. Nǹkan tó.
Wà pẹ̀lú mi bíi ti báwo? Go out and have fun now.
No, babes, I don't wanna go.
But you have to.
Why? Ṣé àwọn guys tó ń wo yẹn?
Uh-huh.
Wọ́n máa ń ná mi lówó gan ni.
Uh-huh.
Tí bá ra drinks wọn tó wọ́n á tún tọrọ owó lọ́wọ́ mi tó bá lọlé.
My dear, you're the man. Wà á jẹ́ kó mọ̀ pé owó wà. Ṣé bẹ́ẹ̀ mi ni? You have to let them know that you are the best. As in the money. Owó yapa, baby, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Nǹkan tó máa ń fẹ́ kí gbogbo èèyàn bí mi pé ọkọ ẹ̀ ní best, ọkọ ẹ̀ ló múra tó ẹ̀, kò sẹ́ni tó múra tọkọ ẹ̀, kò sẹ́ni tó fún ẹ̀ tọkọ ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Ó yá, máa bọ̀, máa bọ̀. Yes, yes. Ṣé mo wá purọ́ ni?
Everything. Ah, eré mi, come on.
Let's go. Come on, come on.
Ah.
Ọ̀rẹ́ mi, irọ́ ni.
Kí ló tí rí? O ò tí rí nǹkan kan. Sórí máa yẹn, ká ní pé a lè ríru wọn bíi 10 nínú hòtẹ́ẹ̀lì yẹn, a ní ìdẹ́ni customers kankan mọ́. Tó bó rí bó ṣe máa ń order ni, nǹkan tó máa ń order bí èèyàn mélòó ló máa ń gbàdúrà ẹ̀.
So wọ́n yẹn lówó tó yẹn.
Ẹ̀ máa yẹn, ó kàn já wọn silent millionaires yẹn ní sẹ́yìn pé wọn kì í pariwo, kankan ra máa ń ṣe àwọn nǹkan tí wọ́n jẹ́jẹ́jẹ́ tí mo bá tún sọ̀kò fún èèyàn ní believe ẹ̀. Ṣé o mọ̀ pé ó like mi personally? Ẹ̀hìn, last week, owó lé mi tí mo sọ fún yín, ó béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe rí. Bó ṣe boyfriend dídìrín wọ́n ń bọ́ ni mo ti rí boyfriend.
Èmi rò pé bóyá boyfriend ẹ ló fún ẹ.
Bó ṣe work ní last week tó ń pè mí tí mo take order wọn, lọ ti rí pé mi ò wá ṣẹ́fù. Wọ́n wá wò pé kí ló ṣe mí. Ah, wọ́n ní mo ní issue ni, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní landlord mi dà mí láàmú. Kí ni mo ṣe fún landlord? Owó ilé mi. Wọ́n ní owó ilé. Ọ̀nà lè lò ní 70,000. Just 70,000. Wọ́n ní ẹ̀. Wọ́n ní, ah, Báǹkì wo ni mò ń lò? Nígbà tí mo dárúkọ báǹkì mi fún wọn, wọ́n ní ok, kí n fún wọn l'account details mi. Immediately, instanta ni wọ́n transfer ₦70,000.
70,000. Àwọn fọwọ́ kan ẹ̀. Ọkùnrin á kó 70,000 fún ẹ. Irọ́ ni.
Àbọ̀dẹ̀ lélẹ̀ ni àtijọ́ tó ti ń wá obìnrin mélòó ni wọ́n rí pẹ̀lú? Ṣòro obìnrin pẹ̀lú ẹ̀rí ni. Ó like obìnrin, ó kàn like fàájì, ó kàn like fàájì ni.
Òótọ́ ni o. Ọ̀rẹ́ mi, kò dẹ̀ jọ̀nà.
Kí ló ṣe yẹ mo ti fowó sanwó ilé ìwọ ní
Wọ́n ṣe yẹn mo bẹ̀rẹ̀ sọ, mo fẹ́ ká ṣe business ni. Má worry, ó máa wà profitable.
business?
60-40 ni. Má fẹ́ ní 40, mi á gba 60.
Ojú kòkòrò ọ̀kánjúwà.
Ah, ire, ó jẹ́ kí o máa wádìí kí o tó máa ṣe business pẹ̀lú èèyàn o, kó mọ irú ẹni tó máa bá ṣe business.
Bẹ́ẹ̀ni,
It's very important. Àwọn people tí mo sọ fún ẹ pé mo fẹ́ bá wọn ṣe business yẹn, they are 419.
irọ́ ni.
They are 419. Wọ́n mo pe gbogbo line wọn, kò sí tó lọ. Mo lọ sọ́fíìsì wọn, èrè wọn ti park. Can you imagine?
Àhá. Kí lẹ máa ṣe bá àǹtí mi?
Ìwọ náà ni owó tó promise mi ni mo gbẹ́kọ̀lé báyìí pé wàá fún mi.
Àǹtí mi ṣe sọ kí tó kúrò nílé ni. Ṣé bí mo kọ̀ wá bí ni ẹ wá ń bèrè ń sìn? Ṣé bíbá yìí mo ti fẹ́ fún yín lówó ni?
Ah, Olóhùn náà ló mú ẹ wá, Olóhùn dẹ̀ ti gbé kọ́ mi nìyẹn tó fi lè wá nìyẹn.
Àǹtí mi, ẹ máa ní sùúrù. Mi kò lè déédéé kówó fún yín pé mo fẹ́ fún yín ní nǹkan. Ẹ máa ní sùúrù, ẹ jẹ́ kí n délé. Máa láti bá ọkọ mi sọ, máa láti bẹ ọkọ mi. Ẹ mọ̀ pé joint account la ní, mi ì dẹ̀ lè tọwọ́ bọ̀. Láì ṣe pé mo béèrè lọ́wọ́ ọkọ mi, ẹ mọ̀ pé òun lórí adé mi.
No problem, I understand, but Ire, please pick your phone and call your husband. Bá mi pọkọ ẹ.
Píkì bíi ti bá wò. Àǹtí, ẹ ní sùúrù, ẹ jẹ́ n délé, má láti bẹ́ẹ̀.
Ire, no, pé sínsìn, pé ṣojú mi, kí n gbọ́ kan tó máa sọ, kí n mọ hope mi. Ah, Ire, owó ìwà important, pé sínsìn. Ah, wọlọ́run, má má jẹ́ ń ṣàgbákò, má má jẹ́ ń ṣìyàn, má yà kọ́ gbaṣọ lára mi. Eh?
Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé ẹ̀yin jẹ́ ẹ̀rẹ̀ ń ṣe?
Yeah, ṣe dúpẹ́. Ṣé wà okay?
Mo wà okay. Mo fẹ́ rí yín.
Ń bọ̀.
Ah, okay. Mo ti notice pé tẹ́ bá ti wá síbí, ẹ̀yin nìkan lẹ máa ń dá wá, àbí kẹ́ ẹ wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín ọkùnrin. Tí ẹ bá wá pẹ̀lú àwọn ọkùnrin, ó máa jẹ́ yín pẹ̀lú ìyàwó yín. Mo ní kí n béèrè pé ṣé kò sí?
Dúpẹ́. Ṣèyí tí Ọlọ́run bá tó ìgbésí ayé ẹ̀dá, tí ẹ̀dá ò bá gbà pé bọ́lọ́run ṣe tó ni, ó lè ṣe mistake. Tí wọ́n bá ti níyàwó nílé, torí ẹ pé, tó ní làákàyè, tọ́lọ́run bless ẹ̀, kò sí wàhálà, kò yẹ kó tún máa wá nǹkan kan rárá. Ó ti rójú nìyẹn, kó má wá ìrójú káàkiri. Do you understand? Kò sí nǹkan kan tó yàtọ̀ lára obìnrin.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀sibọ̀sí ní ojú mi, kò sí obìnrin tó lè fáyìn tó yàwó mi láyé.
Ah, lóòótọ́ ni ìyàwó yín fine.
Sọ fún mi kí ni mo tún wá wá.
Òótọ́ ni, kò sí nǹkan kan tẹ́ kò sí nǹkan kan tẹ́ ń wá, but ah, ṣé wọ́n pé èèyàn náà kàn lè ó kàn òkè fine bẹ́ẹ̀ ṣe wá lè nísìn tẹ́ ń mu ẹni sí pẹ̀lú assorted, kẹ́ tún padà wá lọ́la, kẹ́ tún mu ẹni sí pẹ̀lú assorted, ọ̀túnla kẹ́ tún mu ẹni sí pẹ̀lú assorted, ó máa sú yín.
Kò sí. Kò sí.
Ṣebí ẹ mọ Wendy, ẹ staff wa tajọ wá bí yẹn, èmi ń rò pé ọmọ yẹn like yín, so mo feel pé kó má kàn máa jẹ́ yín nìkan all the time, wọ́n máa jẹ́ ẹ̀yin àtàwọn ọkùnrin.
Dúpẹ́, ṣoṣo ọ̀pẹ ẹnu ẹ̀ báyìí ló ṣe rí.
Ṣé rí o, ṣe dẹ̀rọ ọmọ yẹn, ẹnu ẹ̀ báyìí bó ṣe rí ni. Ẹ̀yin ẹ ṣáà sọ fún mi pé ẹ like ẹ̀. Tí bá ti lè sọ pé ẹ like ẹ̀, òun náà ẹnu ẹ̀ bó ṣe rí ẹni ṣe rí lélẹ́yìn kò ní bá anybody sọ, èmi náà kò sẹ́ni tó máa gbọ́ lẹ́nu mi.
Torí nǹkan tó máa ń ba ẹ̀mí lẹ́rù ni wípé a máa bẹ̀rẹ̀ sí ní jambla káàkiri o.
Ṣé rí bí ẹ bá ṣe fẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa ṣe fún. Ṣé bí mi ni receptionist, ẹ tí ẹ pè mí ní Dúpẹ́, mo ti ń bọ̀, room wo ló prepare fún mi o, màá sáré bá yín arrange ẹ̀, màá ti ní kó wọlé, ó ti yé yín àti wọlé ẹ ti jáde, kò sẹ́ni tó máa mọ̀.
Dúpẹ́, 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 ò ní jèrè, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Sá sá.
Bẹ́ẹ̀ni.
Kí ni mo ṣe?
Mo rò pé ó ní làákàyè ni, ṣùgbọ́n ìgbà tó ti gbẹnu lọ́rọ̀ yẹn gbàrà báyìí, mo ti mọ̀ pé ní ìran yín kò sẹ́ni tó lè ní làákàyè láyé.
Rárá rárá, ẹ má bínú, olóní kí lọ bá yẹn yín náà mo pè mí kì í ṣe.
Nítorí pé ìgbà tọ́lọ́run ti fún mi ní nǹkan tí mò ń wá nígbèésí ayé mi.
Mo dárùn, ọmọ yìí kó bá mi, ọmọ yìí kó bá mi.
Kó bá ìwọ ló kó bá dà ẹ̀. Òṣì wà nù ìran yín ló dẹ̀ máa padà síbẹ̀.
Rárá, ẹ má bínú.
Ṣé wọn gbọ́ bí ló ti ń ṣiṣẹ́? Ò ní kú o.
Rárá, ẹ má bínú.
Mo hate ẹ látẹ̀ni lọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Tó bá fẹ́ kó bàjẹ́, get out. Láyé ẹ̀ kó má bàa mi sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Mo dáre, ayé ọmọ yìí ti bàjẹ́ lénìí.
Ó dẹ̀ ní bá ti ṣe òní rọ́nà gbégbà bó ṣe ń lọ yẹn. Kí ló dé? Kí ló làwọn èèyàn kí ló fẹ́ tó fẹ́ dàgbé sí ayé mi rú fún?
Ṣì Wendy kọ́ Wande ni àtẹ̀jẹ́ nǹkan tó dáa. Mo ní transformer lé. Ó wá ní kí n lọ gbé I better pass my neighbor tí ò ní ọ́ìlì, tí ò ní epo. Ẹ jọ ṣe ò ní jèrè fún tó sọ yẹn. Bastard.
Baby, jọ̀ọ́ má bínú pé mo dẹ̀ dúró.
Ẹ ìfẹ́ mi, báwo ni?
Yeah, I'm fine.
Ṣé wàá wà?
I'm okay. Owó yẹn ló wá fún mi àbí?
Àbí?
Ṣé o fẹ́ ṣe transfer ni? Because mo rí i pé àpò ẹ̀ ò wú.
Ṣé òun wá mi ni? Ẹni tí ò ní fóònù gidi a máa ṣe transfer ni. So ilé ayé yìí, Ọlọ́run ti fi gbogbo nǹkan rọ̀ wá lọ́rùn. Ó rọ̀ wá lọ́rùn gan. Ọlọ́run ọba tá à ń sìn tá à ń bọ̀ gan, 10% ló béèrè. 10%. Kí wá làwọn anira lára fún tàǹkó gbogbo ilé ayé wa kalẹ̀. You understand? Ó sáré gan o. Baby, mo dààmú gidi gan lórí ọ̀rọ̀ yẹn kí n lè rí owó fún ẹ. Because I need to make my wife happy. Mo ní láti fún ìyàwó mi ní àwọn ìdùnnú tí ò usual. Are you here? So mo wá wò pé tí n bá tiẹ̀ lè rí gbogbo ẹ̀ náà, kémi náà mo sáré nínú gbogbo eré yẹn ṣá mo ṣáà mo rí 40K. Àmọ́ ní gbogbo 40K yẹn, èmi náà fi màá fún ẹ ní 30. Jẹ́ kí èmi náà mú 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10.
40,000.
Má jẹ́ ṣe mistake. Nínú 40 yẹn, èmi náà fi 10. Màá fi ṣe big boy, màá fi dára mú báyìí. So wọ́n gbá ìdá mẹ́wàá nínú ẹ̀, that's 30K. I need to make you happy. Anything, I will go extra mile for you in my life. Gbogbo tó bá máa dùn ẹnu máa ṣe. Mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ nira tó. Once you're happy, ó ti tán.
Nínú 300,000.
Ẹ
Ah! Iṣẹ́ bẹ́ẹ̀ múlẹ̀ gan o.
káyè má sọ̀rọ̀ báyẹn. Àtọ́làtọ̀ náà yín bad. Díẹ̀ dẹ̀ ló kù fún wọn tó kù bí 7 years lọ́mọ. Adé tó gba 3 million, gba 2 million lọ́wọ́ mi.
Ó ti yé mi. Má worry, jẹ́ máa lọ.
Má lọ o. Ó dẹ̀ fẹ́ máa lọ báyẹn. 30K inú gbà. Mo jẹ ìyàgbọ́n kí n tó rówó yẹn bébì mi.
Ah!
Ohun tèmi rò ní wípé bóyá kákọ̀ tí ẹjọ́ wà. Pé ká gba yàrá kan ká wà mí.
Are you kidding me?
Atọ́.
Nínú 30,000. Kí n gba yàrá fún ẹ.
Ẹ má wulẹ̀ ní sùúrù, ọ̀rọ̀ yóò yé ẹ. Má wulẹ̀ ṣe wàhálà pọ̀ ń gba yàrá. Ṣèbí bí ló ti ń ṣiṣẹ́. Ó kàn máa mú kí ní dandan kọ́ ni kọ́ mọ̀ kó gba yàrá. Tó bá yẹ pé tí gba yàrá yẹn máa nira, jẹ́ àlọ́ short time, wọ́n yàrá kan kékeré ká péjọ wà àti ìfara rọra wa kí n tó máa lọ.
Lẹ́yìn pé o ti sick.
Ah,
Má worry.
baby wà, kákọjọ́ wà, mí lè lọ báyẹn.
Okay, wo ojú ọlá kó wá bá mi ṣe ni mo mọ̀ ọ́ tó yẹ kí n sọ fún mi.
Ah,
Má worry. Màá wá bẹ̀ yín. Màá wá bẹ̀ yín.
my baby. Ah, romance alágídí ló bá dá wá bá mi lé. Anything to give you joy. But baby, bó ni wàá wà tí alẹ́ báyìí? Ah, èèyàn yọjú wo yàrá oníyàrá ẹ̀ kó má má bí pèdè.
Ọ̀rẹ́ mi má bínú pé mo dẹ̀ dúró, mo sáré ṣe nǹkan lọ́wọ́ ni. Wọ́n ti jà. Kí ló ṣẹlẹ̀? Mo ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ ni. O ṣe kò mú nǹkan ti gbà because mo kó wọ́n favourite mi. Òun mo ti bí òkú ṣe bí gbogbo lọ́wọ́. Tí wọ́n ti kọ́kọ́ fún wọn ní bill 500,000 báyìí, máa fún 100K. Ṣé after 500K yẹn, tó bá ti fún mi, màá gba mọ́tò fún wọn. As a big girl now, àwọn èèyàn ní láti mọ̀ pé ti wà right. You know, tó bá lè ti ra mọ́tò yẹn fún mi, kó wọn náà ní bestie mi, ìwọ náà máa gbé síwájú náà. Ah, kò àjọ máa cruise lọ síwájú mọ́tò yẹn.
Sórí tí mo bá mú ọwọ́ mi méjèèjì tí mo bá fi pa etí ẹ̀ pọ̀, wàá máa rí dọ́bù ni. Analysis olórí burúkú ló dó síbi tó ń ṣe. So wèrè tí mo nǹkan tí mo máa lọ bá lọ́hùn, ìyẹn ló fi ní kí n lọ bá wọn. Orí mi gan ò pé ni, torí mi bá pé ṣé kò yẹ kí n mọ̀ pé ó ti lògùn fún mi ni. Ó fi nǹkan sẹ́nu bá mi sọ̀rọ̀ ni. Bọ̀dá tó yẹ pé látijọ́ tó ti ń wá síbí kò gbóbìnrin wá rí. Wèrè wá ní òun plan business wèrè kan kémi lọ bá wọn. Ṣé mo fọ́ lójú ni? Bó ṣe láìkì mi tó, kò ní ọtí rí ọmọ tìwù kankan sí mi.
Ọ̀rẹ́ mi,
Wèrè ẹ wá fi nǹkan sẹ́nu bá mi sọ̀rọ̀, ó ní kí n lọ sọ fún wọn. Ẹ wá ṣe business òun plan business olórí burúkú.
ìyẹn ò matter now. Torí pé o jẹ́ favourite mi kò ṣe ràn ẹ́ lọ bá wọn, kò sí big deal now.
Àṣé ọ̀rọ̀ ẹnu bọ̀dá yìí ò tiẹ̀ dára rárá. Ó dẹ̀ mọ̀ yẹn ní wèrè ẹ ní kí n lọ bá wọn.
Anybody ló lè lọ bá anybody jẹ́ age láwà.
Ṣé ń gbọ́dọ̀?
Àwọn èèyàn ń ṣe. Kí ni?
Anybody ló lè lọ bá anybody. Kí ló dé tí wèrè ò fi lọ bá wọn? Ṣé bó mọ̀ nǹkan tó máa lọ bá lẹ́nu wọn ni? Ó wá ti èmi síwájú bí ọ̀dẹ̀. Kékeré nìkan tí wọ́n fi mí wé. Mo ti wá tẹ́ lọ́dọ̀ ẹni tó ń fẹ́ mi sìn. Bọ̀dá yẹn bú mi, wọ́n láwọn ò fẹ́ rí mi mọ́. Wọ́n ní táwọn bá débi táwọn bá pàdé ojú mi, àwọn ò ní wá bí mọ́. Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn. Tó bá tún bá mi sọrú ẹ̀, tó bá tún bá mi sọrú ẹ̀, tó bá bá mi sọrú ẹ̀ wò, wọ́n jọ máa láwọn méjèèjì kúrò ní ìjọ yẹn ni.
Ṣé bí favourite ẹ?
Ọ̀dẹ̀ òṣì. Tó bá fọwọ́ kọ́ mi máa gbá ojú ẹ̀. Ọ̀dẹ̀ òṣì.
Ọ̀kánjúwà. Àlọ́ mi àlọ́ ooo.
Ṣé kò sí nǹkan mi láàrin wa àti máa yìí? Kí ló dé? Ká tó sọ̀rọ̀ méjì máa nǹkan máa nǹkan máa kí ni kókó ń pa máa yẹn gan pàápàá? What's the big deal about the man?
Bánkẹ́, ò lè understand. Ọ̀rẹ́ mi, máa yìí ní owó. Ó hands. Ó tún wà láwọ́. You know, ọ̀tọ̀ ní kọ́kùnrin lówó kó tún náwó. Máa yìí ń spend. Ah, tó bá wá ṣe fàájì lọ́dọ̀ wa báyìí, tó bá náwó báyìí, ara mi máa bò máṣọ ní kó wo side ọ̀dọ̀ mi. Ó tún wá ní nǹkan tí mo notice nípa máa yìí. Ah, máa yẹn wá responsible. Tó bá wá báyìí, òun àti ìyàwó ẹ̀ lójú máa wá. Tí ò bá dẹ̀ gbéyàwó ẹ̀ wá, òun nìkan ló máa ń dájú kò kún pariwo, kò máa ń spend ni.
Really?
Ah, tí ó bá jẹ́ pé ìyàwó ẹyọ kan ní máa yẹn ni, mo ready láti ṣe second wife. Because mo mọ̀ pé máa yìí máa tọ́jú mi.
Ó tó yẹn ni.
Ah, ìyà ò lè jẹ mí tí n bá fẹ́.
Ní sùúrù, ní sùúrù. Ẹ ti ń fi iyọ̀ sí o. Agbọ́pọ̀ handsome, àdẹ̀gbọ́pọ̀ lówó lọ́wọ́, àìmọye àwọn èèyàn tó lówó tó dẹ̀ handsome. But irresponsible tó sọ ẹni tó bá gbélé. Ẹni tẹ́ ẹ̀jọ́ délé, wọ́n sọ pé wà responsible, wọ́n ti lo sàkámàjẹ fún ẹ. Ó mọ̀ pé àwọn ọkùnrin tán máa yẹ pé tán bá kí pé ká sàn tán nílé ìwojú yàn, yàn máa ń ya wèrè gan lé ẹ̀hàn ọ̀nà ni wọ́n. Wọ́n kàn máa ń package ń ta ni. Báwo ni wọ́n ṣe mọ̀ pé wà responsible gangan?
Ah, babes, Ọlápọ̀ rí máa yìí ni.
Irọ́ ni.
Ah, máa yìí kò lè dá sọ̀rọ̀ ẹnu ẹ̀ tó kó ń gbéraga. Àní bó ṣe máa ń buwó fáwọn èèyàn lélẹ́yìí. Ara mi kò máa ń bù máṣọ báyìí ni.
Ẹ ajé o.
Bó kò wo side ọ̀dọ̀ mi.
Bó ṣe ń sọ yóò dà pọ̀ ọ̀rọ̀ yìí ká ẹ lára gan.
Ah, ó ká mi lára.
Ẹ̀mí ṣé wọ́n fẹ́ jẹ́ kó fẹ́ ẹ ni àbí kó kàn ṣe ń bẹ́ kó lọ?
Ah, mo fẹ́ ta tán ni.
Ó fẹ́ ta tán.
Ah, àjọ máa enjoy owó yẹn délé.
Wọ́n máa ń sọ̀nà, wọ́n máa ní tipá tìkúùkù lọ́mọdé àtàgbà fi ń fẹ́ràn Ṣàngó. A máa wọ́gbọ́n dá sí ni ọmọ wa náà ni àárí ibi tiẹ̀ sí.
Ah, bàbá mi owó gbọ́dá sí mi.
A fẹ́ràn ẹ náà ni.
Ah, mo ṣe ọ̀rẹ́ mi.
Má worry, àbó máa introduce èmi sí kémi tiẹ̀ kọ́kọ́ mọ̀ wọn náà.
Ní sùúrù náà, jẹ́ kẹ́mi kọ́kọ́.
Ó lè lọ gbabẹ̀ straight.
Má worry.
Má worry, ojú ló ń rojú ṣàánú ọmọ wa ní ẹ. Abẹ́ wá nǹkan ṣe sí.
Tó ní mọ́tò tó tún jẹ́ jayé jayé. Tó bá wà lọ jẹ́
Ṣé ó sì dá yín lójú pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí òótọ́ ni?
Bàbá ṣe mọ̀ pé mi mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ kì í bà tì. Ṣé rí ìyá jẹ ọ̀rẹ́ mi yìí? Obìnrin yẹn gba ọkọ ẹ̀ ni. Ọkọ òwò ẹ̀yìn wò kò tiẹ̀ rántí pé òun ti níyàwó kan rí o àbẹ́ anything. Ìwọ náà fẹ́nu ara ẹ sọ̀rọ̀ ẹnu èèyàn lèèyàn fi ń kọ méje.
Òótọ́ ni bàbá, wọ́n gbọ́ ọkọ mi ni. Ìṣe ni ò fẹ́ rí mímí láàtọ̀ báyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe kó tẹ̀ máa nífẹ̀ẹ́ mi padà.
Ìwọ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé bí wọ́n mọ̀ pé oògùn tí yóò jẹ́ ewé ẹ̀ ló kù kan?
Ok, kó tiẹ̀ máa rí ojú bèbí tó ń tẹ̀lé káàkiri yẹn, kó máa rí lára mi, kó máa rí ojú hatred lára yẹn, kó máa hate ẹ, kó máa lù ú.
Àmúmọ̀ yín dáadáa.
Iyún nǹkan kékeré ni àṣàsí ìfẹ́ nù. Kò sí tí ò bá rí ọba kò ní lè sùn ni. Tí ò bá rí ọ kò ní lè wo bí akọ pẹ́pẹ́yẹ. Tí bá ń jẹ bẹ́ẹ̀ wọ ni ó mọ rí. Tó bá sùn wọ ni ó mọ fi lálàá. Ọ̀dọ̀ rẹ báyìí ni ọkàn rẹ̀ ó mọ wà ní gbogbo ìgbà. Só ti yọ tó bá ti ní ṣe ṣe ṣe.
Ẹ ṣé sàn.
Tó bá ní kí n ṣe. Àmọ́ o, ó pín sí méjì o.
Lọ́nà wo sà? Wo máa bọ̀.
Mo pe nọ́mbà ẹ ò gbé, ò bá mi sọ̀rọ̀, mo máa pe ẹ ò ní gbé kọ̀.
Wo mo mọ̀ wẹ́ wá síbí báyìí ni.
Kí ló dé?
Nílé ayé ẹ̀ má pe fóònù nọ́mbà mi mọ́.
Ah,
Láti èní ìlọgán máa kán sim card mi torí títí ẹ̀. Mi ò ṣógun ní 10% mọ́. O ò lè take care mi. Kí ló dé?
baby, baby, jọ̀ọ́ má bínú, ṣé mo lè sọ one thing?
Ẹ́ mo gbọ́.
Ok, sórí nílé ayé ta wáyé, àwọn àtẹ̀yìn máa ń jà, but tó bá pera wọn jókòó tó bá jọ sọ máa ń níyànjú. Kò lè tó yẹn, ó rí bẹ́ẹ̀ lé ní ni. Technically, by the time I'm 40, I'm blown, I'm made, I'm established technically. Nǹkan tó kọ̀ èmi kò kọ̀ tí n bá ti 40 bá ti tán gbẹ ti wà established.
Ah, bọ̀bọ́ yìí ti ya wèrè o. Tó bá fi 40 years kún èjì mi, òun kò mo ti darúgbó ti báyé mi jẹ́ nìyẹn.
Oh, mo mass mi sọ pé 40 years tẹ́mi bá ti pé n tó kún bẹ́ẹ̀ ojú bí i 7 months lọ́mọ kí n pé 40 yẹn.
Ẹ́
Once I hit 40, agbára tó mú òun yọ, tó mú ìràwọ̀ tó ń yọ ní ìrọ̀lẹ́, I am blown and made, mo ti wà established nìyẹn. Just kò ní sùúrù fún mi ni. Wàrà òsì ní wàrà ń bọ̀ lọ́la. Ṣé àwọ̀ ẹ̀ ń dán báyìí ni? Ẹ̀ láwọ̀ ẹ̀ ń dán báyìí. Ẹ̀ ní wàá fowó ba tiẹ̀ jẹ́, màá náwó fún ẹ. Sórí technically tó máa rí ẹ báyìí, gbogbo kọ́ máa pray ẹ kọ́ máa jáde wá ni. I'm a.
Mr. Loverboy, mi ò ṣe love mọ́.
Yes, love. Kò possible.
Owó gangan ní kókó.
Ẹ má bínú nísìnyí.
And since you cannot give me that, tó bá rí mi lórí Instagram, má like picture mi. Lórí WhatsApp, má tẹ block ẹni. Tó bá rí mi, ṣe bí ẹni kò rí mi.
Kò lè tó yẹn.
Tó bá pè mí, wàhálà máa wà.
Ok baby, gbogbo nǹkan tó sọ, condition tó fi lẹ̀ mọ́ gbà. Mo ṣe inú burúkú òdẹ̀ níbẹ̀. Baby, look at me, look into my eyes. Ó yá, má bínú.
Ó dẹ̀ pé wèrè lélẹ̀. Ó mọ̀ kó mo mí ni àbí?
Ìfẹ́ ayé mi, má bínú fọlọ́ má bínú. Baby.
Olórí burúkú lélẹ̀ ò lè gbọ́n kankan.
Ah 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 ah, height lele. Ẹ́ ah, àfi kí n jẹ́ èèyàn. Láyé, àfi kí n jẹ́ èèyàn. Kí ni 40? That's 40.
Baby, oúnjẹ ti ready.
Ta ni ẹ́?
Baby, oúnjẹ ti ready now.
Mo ní ta ni ẹ́? Right wo lo ní láti dáná fún mi?
Baby, you're so funny. What do you mean by Tani? Baby, oúnjẹ ti
Ee, ìyàwó mi dà. Ìyàwó mi dà.
Baby, this is not April Fool's joke. Stop. Your food is ready.
Ẹ kàn keep quiet, ṣé o rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Ó sọ fún mi pé my food is ready, kí wá gbóúnjẹ mi, sọ fún ọ ní kò fògùn sóúnjẹ fún mi ni. Ta ni ẹ́? Ìyàwó mi dà. Ó ṣe jẹ́wọ́ ló ń dáná fún mi. Where is my wife?
Baby, stop this now. What's this? But baby, are you okay?
Shut up!
Ah, okay, eré ló ń ṣe, eré ló ń ṣe.
Tó bá súnmọ́ mi, máa fọ́ etí ẹ. Are you okay?
Ah.
Ìyàwó mi dà. Ibo ló wà?
Baby, I'm here now. Stop now. What is this?
Ibo ló wà?
Baby, are you? I can't you see?
Ìyàwó mi dà.
Ah.
Ìyàwó mi dà. Òun dà.
Ah. Baby, stop playing jaw. Come now.
Ìyàwó mi. Sọrí.
Sir. Ọ̀gá tí o sir.
Mo ní kó ṣí gate. Mo mọ ibi tí ìyàwó mi wà. Ṣí gate fún mi.
Ọ̀gá, má bínú, bò lẹ́ lọ. Ọ̀gá, ẹ lè jáde báyìí, ọ̀gá.
Baby.
Àbò ó yà wèrè ni tí mi ò ní jáde.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo ní ìyàwó mi dà. Ẹ̀ ń sọ fún mi pé mi ò lè jáde.
Baby, I'm here now.
Ọ̀gá.
Ha! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Ajá wèrè ni. Kí ló kọ́ ẹ? Mo ní mo wọ ìyàwó mi.
Fẹlẹ́lẹ́ nílẹ̀.
I'm looking for my wife.
Èmi ni, èmi ni.
Ìyàwó mi wọ̀.
Ah, baby.
Ìyàwó mi, my wife.
Ọ̀gá, ẹ lè jáde báyìí.
Ìyàwó mi fi mi lẹ̀.
Mo gbé, mo gbé, mo gbé.
Ìyàwó mi dà.
Sọ̀ní padà síbí, májò pẹ́ olórí ibú.
Ìyàwó mi dà.
Baby, ha, mo gbé, mo gbé.
A ti wọ street yẹn. Yeah. À ń bọ̀, à ń bọ̀ náà. Mi ì tí ì rí ẹ.
Yeah.
Okay.
Yeah, okay.
Mo ti rí ẹ, mo ti rí ẹ, mo ti rí ẹ.
Ibi ni, yeah. Okay.
Ṣílẹ̀kùn. My baby.
Ah, what's up?
My baby girl. My baby. My baby. Baby. Ah, ibo ló wá wà látàárọ̀? I mean, oh God, mo miss ẹ.
I've been at home. Ilé ni mo wà sá. Ẹ pẹ̀lẹ́. Ah, ṣé bẹ́ẹ̀ ṣe wá wá lélẹ̀ àwọn ẹrù yín kọ́?
Yeah. Èmi ò bọ́dà láti gbẹ́rù kankan. Àbí mo ṣe rí àdírẹ́sì mo ń bọ̀ ni kí ni mo kàn mí pẹ̀lú ẹrù ìwọ ló important sí life mi. Tí bá ti rí ẹ, mo wà alright.
Ẹ wá gbé kankan wá.
Mi ṣe ń bọ̀ rèé.
Ẹ̀gbọ́n, ẹ dá mi lóhùn ní tí ń lọ ẹjọ́.
Yeah, má bínú. Bá mi fún lóyún owó káàbì yẹn.
Owó kò ń ṣẹ̀yìn lẹ́ni mọ́tò ni.
Ọlọ́run ò ní jẹ́ èmi máa lórí mọ́tò yìí. Bíbí kí ló ń ṣe ẹ̀ náà? Àṣé mo kò yẹ pé máa downgrade ẹni tí bá lórí mọ́tò yìí.
Èmi náà wò pé lè kéré sáwọn mọ́tò tí máa ń rí yín tẹ máa ń drive.
Babes, wọ́n fi yẹn lẹ́jáde. Gbà tó ti send address mi tí mo ti rí báyìí, mo bẹ́ dìde ní mi tí ẹ fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu anybody because mo fẹ́ rí ẹ. I just want to see you.
Ah, ṣe ẹ ló lẹ pé
6,700.
Ó like kò tó bẹ́ẹ̀.
ilé yín jìnnà gan.
Bá mi fún, bá mi fún.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Yeah. Ó ń bọ̀, ó ń bọ̀.
Ẹ náà ẹ má lọ, ẹ̀yin ẹ lọ, ẹ káwọn dúró.
Sórí ò pé ni ṣé orí ò dá ni? O trust baby mi ni àbẹ́ mi lo trust.
No, a lè jẹ́ yín lówó náà, bébì mi jù bẹ́ẹ̀ lọ náà.
Baby yín wo? Ẹ gbọ̀bọ̀, kílódé máa ń ṣe báyìí náà? Kílódé máa ń ṣe báyìí náà? Mo gbé yín, mo tún ẹ̀pù yín, gbogbo ayé rí yín, wọ́n rí pé wèrè lẹ́jọ́, wọ́n ń sá fún yín pé wọ́n dáwọ́ ẹ̀ ẹni lójú tí ẹni láti gbé mi àti kábàá, mo gbé yín, ẹ tún fẹ́ máa fi mí lẹ̀, ẹ fẹ́ lọ tèkó fún mi.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ó láì forí ẹ burú.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ ṣe?
Tó bá jáyé ìgbà tí mò ń jẹ́ ṣùpọ̀ mi tí o ṣe pé baby mi ti calm me down, máa ń nà yánnayànna. Èmi ṣé mọ́tò ni wọ́n ń gbé yìí? Wọ́n tó yẹ pé bí mo ṣe ń bọ̀, òun pa èsì, òun tán, òun pa èsì, òun tán, òun sọ pé òun sèvé epo. Wọ́n sọ̀rọ̀ sí mi anyhow. Ṣé dúró mi ò ju 6,700 ni?
Mo manage epo mi ni.
Àbí sí baby mi ò ju millions lọ?
Ẹ wọlé ká ẹ fẹ́ mi lómi, mi fẹ́ gbọ́ story ni.
Èmi ló wá bá sọ̀rọ̀ àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Àbórí ẹ fẹ́ burú ni.
Àdúgbò wa lẹwà, àdúgbò wa lẹwà, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ káwọn aládùúgbò máa wò yín.
Hey, mo dárùn. Ó máa jọlá baby mi o.
Ẹ no, ẹ má bínú. Ẹ wo, àdúgbò yìí,
Ẹ fẹ́ mi lówó ni àìgbọ́n.
Ó jọlá baby mi nítorí kò lè bá mi sọ̀rọ̀ kí n má gbọ́.
àwọn
Kò sí
Ẹ dúró, ẹ kò
ará ẹ
wàhálà.
lọ mú wá.
jọ̀ọ́ ẹ má embarrass mi, àdúgbò wa la wà.
Baby, tètè tètè lọ mú wá fún, tètè lọ mú wá fún. Àtẹ̀jẹ́ mọ́tò tó gbádùn. Láyé ẹ tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ fún mi mẹ́rin, má tẹ̀lé ẹ gidi gan ni. Àbólórí búburú mo lè nù ẹ́ pa.
Ẹ lé náà mi, máa gbá yín lórúkọ àrùn mo bára kẹ́lẹ́ mi náà bẹ́ẹ̀ torí mo sán lórí, mo sán lórí bẹ́ẹ̀ ṣé ń wò mí.
Ẹ jẹ́ dùn wo, kí ló ń sá fún mi fún? Kí ló wá ń sá sí?
Ẹ̀gbọ́n, ẹ fẹ́ mi lówó ni, ẹ fẹ́ mi lówó.
Ah, inú mi ṣe dùn ní báyìí.
Really?
Ó lè mọ mo ṣe love ẹ tó. I'm so grateful.
Mm.
Do you know that I really love you?
And I love you too. But nǹkan tó ń sọ yìí fọ́ ni ṣàṣọmọ̀ yìí pé èmi gangan ló yẹ kí n máa dunnú jù.
Really?
Ìwọ ni transformer mi.
I mean, tí o bá ti transformer ṣé náà máa wà ní? Tí o bá dẹ̀ ti sí náà kò lè sí life. Eh? Ìwọ ni gbèsè ayé mi.
Ah, thank you.
I can't do without you, trust me.
Really?
Yeah.
Ayé mi ti dá.
And I love you more.
I love you so.
Yeah. Kí ló dé? Ah, ó tán AC ni ìwọ ń sweat, èmi náà ń sweat. Kí ló ṣẹlẹ̀?
Ah, no, mi kì í lo AC bí báyìí.
Ò ń lo AC báwo? Come on, stop it. Ah, kí ló ń ṣe?
No, mi ì lo AC nínú ilé yìí.
Oh God, kí ló dé tó ń try láti wà humble? I mean,
Baby, ìwọ náà ni mo ń expect pé tó bá ti wọnú life mi, everything máa change.
ah, I understand you, kò sí wàhálà.
Gbogbo eléyìí a máa change ẹ̀, máa ra AC.
O bá choose láti wà nínú orí yìí títí ayérayé, ìfẹ́ màmí mi náà dúró síbẹ̀ pẹ̀lú ẹ̀.
Really?
Oh yes.
But I ní láti upgrade.
Ah, well, yeah, sure.
I ní láti upgrade.
Jẹ́ ká fi yẹn sílẹ̀.
Okay.
Yeah, I'm so hungry.
Okay, no problem. Má bínú, yẹ kí n ti offer ẹ lóúnjẹ, but inú mi ti dùn jù.
No, that's fine.
Thank you.
That's okay, baby.
All right.
Yeah.
Jẹ́ kí n lọ bẹ̀ sẹ́ńdọ̀mì.
Irọ́, irọ́, ah, mi ò ní interest ní ẹ̀. Jẹ́ ká lọ jẹ buffet now. Jẹ́ ká eat out.
Buffet.
Yeah.
Ẹ fẹ́ gbé mi lọ jẹ buffet?
Jẹ́ ká lọ jẹ buffet. Come on.
Really? Ah, kí ni mo fẹ́ wọ̀ báyìí? Ẹ jẹ́ kí n lọ change.
Jẹ́ ká.
Ah, but ṣé bẹ́yìn náà ṣe máa lọ lé ni?
It's okay. Tá a bá lọ lọ́nà mi lè ra jeans àti shirt kan.
Ìyẹn olówó. Ah, come in.
Ìwọ ló ṣe mí lólówó.
Okay.
Ìwọ ló sọ mí dolówó.
All right. All right. Mo ń bọ̀. Ẹ kí n change.
Má pẹ́, má pẹ́. Ah, ọkàn mi ṣe balẹ̀ ni. I've been looking for you. Where's my wife? Where's my wife?
Hello. Babes, what's up? Ibo lo wà? Ó wà ṣọ́ọ̀bù. Ah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Guy tí mo sọ fún ẹ yẹn ti dé. Yeah, ó ti wà lára ló wà lọ́dọ̀ mi. O lè ráyè kẹ̀. Ó fẹ́ lọ gbé wa jẹ buffet ní, ṣé wọ́n jẹ buffet rí? Yeah, buffet. Yeah. Okay. All right. Èmi náà lọ change nsìn. Okay. All right, go take care. Yeah, bye.
Babaláwo apárí iṣẹ́, wọn gbọ́ ọkọ lọ́kọ, wọn ò kọ̀ báyá bá sùn, wọn ò kọ̀ bílé bá tún bá ẹ̀sán. Àlọ́ mi àlọ́
Ah.
Good afternoon, sir.
Good afternoon. Yes. Give us ticket for three.
Okay, it's 10,000 naira per head.
I know.
That's 30,000.
Yeah, that's good.
Ẹ sanwó.
No embarrassment is that. Ǹjẹ́ o transfer owó account mi? Oh, send owó account mi in the last few weeks now. So, fún
Salary mi ò ní wá.
why you talking like that? Kí ló ṣe ẹ́ náà?
Ṣé
Ah, ṣáṣẹ jọ ń wá bíbá yìí. Mo sọ fún ẹ, mo fún ẹ ti sọ pé ó kéré ju 1,500,000 wàá máa mi ṣòkó wà lákàtúntì mi.
ẹ lo ATM card?
Mo fẹ́ ṣe gbá, mo fẹ́ rà o, ò send owó sí mi ìdẹ bẹ́rù. Ah, so n sì ta fi jẹ buffet, o bẹ̀rẹ̀ sí ní complain.
Ẹ lo ATM card. Oh, okay, sorry, ẹ má bínú. Excuse me. Èló ló mú dání báyìí?
Kò sówó kankan lọ́wọ́ mi. Ṣé bí mo sọ fún ẹ pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́ kó tó ní kí n máa bọ̀?
O ò mú owó kankan dání, o dẹ̀ tẹ̀lé yàn jáde.
Sówó kankan lọ́wọ́ mi.
Anyway, o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ah, o ò lè jẹun mọ́ o.
Kí ló dé?
O ti ń gbàwẹ̀ báyìí.
Do you have snake?
Wo bí mo ṣe wà yìí, 22,000 ló kù lọ́wọ́ mi. And a máa sanwó oúnjẹ ń sìn báyìí 20,000. 2,000 ló máa kó bá mi lọlé padà. Bóyá kò máa lọlé o.
Kò sówó mọ́tò lọ́wọ́ mi, kò sówó kankan lọ́wọ́ mi. Owó tó gbé mi débí nìkan ni.
O ò mú ₦1 dání.
Kò sówó kankan.
Bóyá kò lọ dúró síta àti sí ìlú tí ń gbàwẹ̀ ṣùgbọ́n.
Baby ṣe kíá. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé no problem.
Okay.
Máa ṣe transfer. No, mo ní ATM card mi rẹ̀. Màá fi sanwó.
And to avoid this, henceforth to avoid this, about to put me send 500K account me.
But
I don't like this kind of embarrassment. Send it. I don't like it.
500,000.
Yes.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi ń gbàwẹ̀, òun gbàwẹ̀, wọ́n gbàwẹ̀ church ni. So òun ò ní lè jẹun, kò jẹun.
Also, ohun ọjà wọn. Ẹ̀yin ọ̀kan mi, èmi àti ẹ ló máa tà.
Ọkọ, kí ni tẹ fi ń sanwó?
Germany, wedding guest, family,
Ẹ wo, ó dáa bí mo ṣe bá yín bíbá yìí o. Kí ni nonsense ẹ̀ sọ káàkiri yẹn? Mo ní mo ti marry, mo ti lọ́kọ, ọkọ mi dẹ̀ ó lọ́wọ́, so tí bá ṣiṣẹ́ ń bíbá yìí, màá máa bìlítù ẹ ni. Mo ní mi ò ṣiṣẹ́ mọ́, ṣé dandan ni? Ẹ lè ránṣẹ́ mi káàkiri.
Wendy.
Yes.
Wendy, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ah, sí ẹ padà, ẹ má fojú àlọ́wọ́ mi. Tẹ bá fojú àlọ́wọ́ mi báyìí, ẹ gbọ́dọ̀ máa bọ́ yín láṣọ ni.
Wendy.
Yes.
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ah, báwo ló ṣe fẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀?
O ò rántí ìgbà tó mú ẹ wá síbí báyìí.
Ẹ wo, tẹ bá sọ̀rọ̀ jù, máa ní kọ́kọ́ mi wá ara bíbá ìpa. Kí ló ṣe yín gan-an? Wọ́n fi ṣe yín lẹ̀ ni, mo fi ṣe yín lẹ̀ ni. Ṣé ní bíbá yín ló yẹ kí n ti máa ṣiṣẹ́ ni? Mo ní mi ò ṣe mọ́. Ẹ lè rọ́ṣọ́ mi káàkiri, ṣé yìí lẹ́ni life mi, ṣé bí mo ní life mi?
Ẹjú ẹ̀kọ́ má wọ̀ọ́rì. Ọmọdé tó sọ pẹ́nu àgbà ń rùn ni, bó pẹ́ bó yá, òun náà dàgbà.
Ah, èmi ló ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn, ṣé torí tí mo ṣì ń lọ ẹkún ẹ? Mo ní mi ò ṣiṣẹ́ mọ́, ṣé dandan ni? Ẹ mo ní mo ti máa rí, ẹ má rọjọ́ mi káàkiri mọ́ o. Tẹ má rọjọ́ mi káàkiri mọ́, ẹ wọ ọlọ́pàá ni màá fi, ọlọ́pàá kìíní, sójà ni màá fi gbé yín. Ẹ̀yin idiot burúkú yìí, ẹ aago tẹ wọ̀ sọ́wọ́ náà ní fake yìí. Káríkálẹ̀ rí opportunity tí mo rí, ṣé ẹ̀ ní màá gbàdúrà fọlọ́run? Olórí burúkú, ẹ wọ, ẹ má jẹ́ kí n sọ. Ìjọ tẹ bá fi rọjọ́ mi káàkiri.
Tó bá tún fẹ́ ṣì sọ ńkọ́? Wendy, ẹ gbà mí. Ó sọ̀rọ̀ ni, ó gbà mí ni.
Kí ni mo fẹ́ sọ? Kí ni ẹ fẹ́ kí n sọ? Ṣé ti gbàgbé ni? Best staff yín nígbà yẹn nìyẹn. Òun nìkan ló mọ̀ ṣe, àwa nìkan la mọ̀ ṣe ń gbà yẹn. Ẹ máa máa gbé, ẹ máa máa gbé Wendy o, Wendy o, Wendy. Ẹ wo, ẹ mọ̀ ráyè, ẹ wo kìkì jẹ wá lówó o. Mo dẹ̀ fẹ́ pé kí n sọ fún yín tó di pé ṣé àmàmà dé, ẹ mọ̀ pé mo máa ṣàkáǹtì lẹ́nu. Mi ì dẹ̀ fẹ́ kọ́ tó máa sọ pé owó mi ò pé. Òun lèmi fẹ́ bá yín sọ yẹn àti Wendy lẹ́jọ́ mọ̀. Best staff yín gbà yẹn tẹ́ máa máa pọ̀n sẹ́yìn. Àwa yẹn la mọ̀ ń ṣe, àmọ́ ń gbé. Ẹ wo, ẹ bá mi wò ó tó àtàlẹ́ calculate, a lè ṣe, a lè balance, ó ti yé yín. Ẹ jọ máa Wendy.
Ire, Ire, mo ti ń bá ẹ sọ̀rọ̀ látàárọ̀. You are just moody for what? Ó ti ṣe tiẹ̀, jẹ́ kó máa lọ. Eh? Àwọn ọkùnrin wà ń tàbí ṣé wọn ò pè é ni wọ́n ń pè é, Ire, all the time. Eh, please, please, má fi kún ṣe rẹ̀ léṣe. Ṣùgbọ́n.
Auntie.
Yes.
I truly loved him.
I know.
I gave him my whole heart. Look at how he just abandoned me. Auntie, ṣebí mo sọ fún yín pé banker ni.
Yes.
He's not a banker, a bloody mechanic.
Ẹ jọ torí Ọlọ́run, àǹtí, ẹ má bínú, màá parí gbogbo iṣẹ́ yẹn sìn, ṣé ti gbọ́?
Kò sí wàhálà.
Ẹ ṣe, ẹ má bínú.
Ẹ rọra o.
Wàhálà tí yín náà ni.
Èèyàn orí ló mọ̀ ṣáàṣe làkàbútà mi.
Ó dà ìpórí ẹ fẹ́ burú àbí?
Kàṣà wọn.
Ó dà ìpórí ẹ fẹ́ burú. Mo ní kò ṣe kí ni o bẹ̀rẹ̀ sí nǹkan ní òṣì.
Àmúṣe náà lọ́wọ́ ẹ mọ̀ pé kíní ò easy rárá. Kò easy, nǹkan tó le ni.
Èmi ló ń sọ fún pé nǹkan tó le ṣọmọ kó ní mi ò pé mi ò mọ̀ pé ó lé àbí.
Mi ò tó sọ bẹ́ẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àbọ̀ lórí burúkú gbogbo ẹ̀yẹ́ mú tẹ́ nǹkan ṣe yìí.
Ah.
Nígbà tẹ́mi nǹkan máa bọ̀ ń bí, máa bọ̀ ń bí.
Ah, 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 ẹ ní sùúrù.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó jẹ́ wẹ̀rẹ̀ ni. Àbí kó lórí burúkú ni bàbá yìí náà.
Ẹ ní sùúrù náà. Ah, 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 ó ti tó, ó ti tó, ó ti tó.
Nígbà tí èmi ń kọ́ṣẹ́, ṣé mo bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni? Èmi ò bá ọ̀gá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mi ò bá ọ̀gá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Orí ẹ̀ máa burú. Ìwọ náà ṣe wáyé, orí ẹ̀ máa burú ni. Èmi lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi lè bá ó yá ẹ̀kúnlẹ̀. Wọ́n ti bí mi nú. Ọlọ́run ti bí mi nú.
Ẹ ní sùúrù.
Ó yá ẹgbẹ́ gbẹgbẹ gbẹgbẹ kí ni máa yà mọ́ ẹ lórí. Bẹ́ẹ̀ ojú yìí ti burú gbà. Ẹ̀yin ọmọ ìran kíran yìí. Ẹ̀yin yìí máa bàjẹ́ ni. Ó yá gbé gbé gbé.
A ní ẹ ní sùúrù.
Ẹ fi wọ́n lẹ̀ o.
Ẹ ní sùúrù.
Ẹ fi mi àti wọ́n lẹ̀. Mo mọ nǹkan tí mò ń ṣe.
Ẹ ó yé mi.
Tó bá táwọn eléyìí bá ṣe lórí burúkú nígbà tí èmi ń kọ́ṣẹ́, tí mò ń kọ́ṣẹ́ òbí mi dá kí wojú ọ̀gá mi.
Ó yé mi.
Eléyìí sọ pé kí n farabalẹ̀.
Ẹ má bínú.
Kémi farabalẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Kí n farabalẹ̀.
Bọ̀dá Ṣùpọ̀, ẹ ti máa ń bínú jù, kí ló dé? Eh? Last time tí mo wá bínú ìjà náà ni you were fighting with ìyá tó ń ta oúnjẹ ń bí báyìí all because ṣàkì ti tán. Ẹni ṣé kò mọ̀ pé ẹ̀yin máa ń jẹ ṣàkì ni.
Wèrè ẹ mọ̀ pé mo máa ń jẹ ṣàkí, ó mọ̀ pé everyday máa jẹ ṣàkí tó bá gbóúnjẹ wá.
Bọ̀dá Ṣùpọ̀, ẹ yé bínú mọ́. You have to calm down all the time. Ah, ah.
Ṣé ní bó ṣe ń wo èmi ò ń dédé bínú? Wọ́n ní mọ̀wà fún níwà, òun ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́.
Eh.
Ṣó ti yé yín sìn? Gbogbo wọn pátápátá ló mọ̀ mí. Wọ́n mọ̀ pẹ́bùn kan tọ́lọ́run fún mi òun nìbínú, èmi ò ń gba gbogbo nọ́sẹ̀nsì yẹn. Wọ́n máa ń wáìnì mi ni.
Wọ́n wá ní.
Tó bá dẹ̀ ti wáìnì mi báyìí, máa trigger ni. Máa trigger ni straight. Tó bá ti gbọ́ lọ kọ́kọ́rọ́, mo ń dáhùn ni.
Bọ̀dá Ṣùpọ̀, ẹ̀yin náà lè máa ní sùúrù, ẹ máa farabalẹ̀, ẹ yé bínú mọ́. Ah, ah.
Kí ló dé tẹ̀yin náà ń sọ̀rọ̀ báyìí? Sí mo ṣe ṣàlàyé ara mi fún yín ni. Mo ṣe sọ fún yín pé mo máa ń bínú. Ẹ tí wàá ń tẹnu mọ́ pé kí n ní sùúrù, kí n ní sùúrù. Kí ló dé? Ẹ má máa bí mi nú. Ẹ̀yin kan tí ń bí mi nú.
Ẹ má bínú.
Èmi ò understand àwọn èèyàn láyé ṣá.
Ẹ ṣé mọ́tò dẹ̀ ti ready báyìí?
Ẹ fún mi ìṣẹ́jú díẹ̀, máa parí mọ́tò yìí ń sìn. Ìṣẹ́jú díẹ̀ máa parí ẹ̀.
Ẹ ní sùúrù. Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín ni.
Ẹ béèrè, ẹ má bí mi inú ṣá, ẹ béèrè.
Ṣé kí lè máa ṣe Sundays?
Ǹjọ́ Sunday mi máa ń wà lé ní máa jókòó. Tí bá ti mu trọ́fì bíi méjì, mo ti wà òkè.
Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ bóyá mo lè gbé yín jáde.
Ẹ fẹ́ gbé mi jáde?
Bẹ́ẹ̀ ni, màá gbé yín jáde.
Ká lọ ṣe fàájì. Ṣé ibẹ̀ ṣe ń wò mí ò kì í ṣe nuisance o. Mo kàwé, I'm educated.
Ó máa ga ọ.
Àwọn wèrè ìlú kan máa ń tì kàbọ̀ mi lọ́pọlọ. Mi ò ń ṣe ẹni tí wọ́n lè rí mọ́yán o.
Mo rí bẹ́ẹ̀. Ẹ tá bá jáde Sunday, ẹ ní já o, ẹ ní bínú.
Bínú kẹ, ìbínú jìnnà sí mi ní bàbá yìí.
Tó bá ti di fàájì àbí?
Ìbínú jìnnà sí mi. Ẹ má bínú.
Ẹ tó bá di Sunday, màá wá gbé yín. Màá wá gbé yín fúnra mi.
Ẹ máa wá gbé mi.
Mi ṣe bí ẹ ti fẹ́ parí mọ́tò, màá wá gbé yín.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣáà má bínú o.
Ẹ irọ́ irọ́ irọ́, kò sí ìbínú mọ́. Olórí burúkú ọmọ yìí ni, olóṣì ni, ayé rẹ̀ máa bàjẹ́ fún.
Ẹ ti
To the woman of my dream, ẹni bí ọkàn mi, alábàárò mi, I will love you forever. I'll love you for the rest of my life. I will place no one above you. Mo mọ rírì rẹ o. Ìwọ ló wọnú ayé mi, táyé mi fi tòrò bí omi àfòwúrọ̀ ọpọ́n. Ìwọ ló wọnú ayé mi o, táyé mi fi nítumọ̀ o. How do I live without you, girl? Ayé asán ni mo wá ká ní a ò pàdé. Mo dúpẹ́ lọ́wọ́ orí tó jẹ́ kí n rí ọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó dá wa fúnra wa o. Èkùrọ́ lálábàkú ẹwà, ṣe lájọ máa rìnrìn àjò ayé já. Èbúté ológo, rìnrìn àjò ìfẹ́ wa máa já sí o. Èbúté aláyọ̀, rìnrìn àjò ìfẹ́ máa já sí o. I will love you forever. Olólùfẹ́ o, mo mọ rírì rẹ. I will love you forever. Olólùfẹ́ o, mi ò lè fi ọ́ ṣeré. Má kàn mí nú, má fòyà mọ́, má ṣe bẹ̀rù olólùfẹ́. Ọkàn rẹ balẹ̀. I will never leave you for any other one. Torí wọ́n gangan làrí dùnnú mi. Olólùfẹ́ tó bá mọ yí ara rẹ̀, ò ní bẹ̀rù rárá. Torí wọ́n làjírí mi, ìwọ ni áńgẹ́lì mi, ìwọ ni fìtílà tó ń tọ́ sọ́nà mi. Òkùnkùn láyé láláì sí rẹ. Báwo ni mo ṣe wá fẹ́ rìn lókùnkùn tí èmi kò ní fẹsẹ̀ kọ? Olólùfẹ́ ṣòwárí pé ìwọ ni àyànmọ́ mi, ògo mi, òpómúléró ayé mi. Ẹ ò fọkàn balẹ̀, bóyá kan ò níyàwá o. Má bẹ̀rù, má ṣojo, ẹlẹ́gàn tó mọ̀, akàndín nínú iyọ̀, èmi ni.
Fẹ́ débẹ̀ náà.
A lè máa lọ báyìí because ẹ mọ̀ pé kò lè rẹ̀ mí. In as much as bá ti wà pẹ̀lú ẹ̀yin náà.
Baby, ah. Ọ̀nà dẹ̀ wá free lẹ́nu.
Ẹ torí pé ó jẹ́ Sunday ni. À ní pẹ́ débẹ̀ ń sìn.
Mm-mm.
That gbádùn yẹn o. Ah, ire mi. ₦2 million ló sẹ́ǹtì yẹn yìí.
Ibi tá à ń lọ sìn, tá a bá débẹ̀, wàá rí one or two people tó máa fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Wàá lè kó owó fún wọn.
Ire mi, owó yìí ti pọ̀ jù náà.
Pọ̀jù bí tí báwo? That's when someone will tell you wọ́n fẹ́ sanwó school fees, òun fẹ́ sanwó ilé, òun fẹ́ sanwó. At least you'll be able to distribute some sort of money to them.
Èló ni a fẹ́ ná níbi tá à ń lọ tó fún mi ní ₦2 million?
Baby,
Gbogbo àwọn tó bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀wọ̀n náà fún wọn.
láìpẹ́ wọ́n lè béèrè owó lọ́wọ́ èmi, ìwọ ni wàá fún wọn lówó yẹn. Fẹ́ jẹ́ kó mọ̀ pé baby mi lówó, my man is okay. They must know you're a big man, ò gbàgbé. Ah.
Fẹ́ jẹ́ kó máa fojú kékeré wọ̀ ẹ́.
Oh my goodness. Thank you very much, darling.
You're welcome.
I appreciate it. Thank you so much. I really appreciate it.
You're welcome. You're welcome.
You're the best. You're the best. You're the best.
Thank you.
You're the best.
Ó ṣáà ti máa rí pé ọkọ mi lówó, ọkọ mi ń tọ́jú mi, ìyẹn gangan mo fẹ́.
But in real sense of it, ìwọ ló tọ́jú mi, èmi kọ́ mo tọ́jú ẹ̀.
Ìwọ ló ń tọ́jú mi náà ni, àjọ ń tọ́jú ra wa ni.
Thank you so much. You're so submissive.
Madam,
Sir?
ẹ má bínú o, ọjọ́ òun lẹ ti service mọ́tò ìgbẹ́ yìí?
Ó ti ṣe díẹ̀ nù.
Ó ti ṣe díẹ̀, yeah.
Ó ṣe díẹ̀ mọ́tò báyìí. Ẹ rà á ní àbọ̀n fún yín?
Iye ò mà kàn yín, kí ló ṣẹlẹ̀?
Ó kọ́ mi because mọ́tò ńlá báyìí, ẹ ní ẹ service ẹ dáadáa. Nǹkan tó ti bàjẹ́ lára ẹ ti pọ̀ gan o.
Ẹ̀ẹ́.
Ẹ rí pé àti mo raise ẹ lẹ́ẹ̀kan, kíní kan wà tó dún kẹ̀kẹ́kẹ́. Ṣé kíní yẹn clearance ti wà ń bẹ ni ẹ mọ́ tó pin clearance tí nǹkan bá tight mọ́.
Okay.
Tó yẹ pé ẹ̀hẹ́n space ti wà.
Okay.
Ó dẹ̀ máa damage so many things.
Okay.
In fact, tí n bá fẹ́ sòdodo ọ̀rọ̀ fún yín, bí mo ṣe ń wo mọ́tò yìí, n bá ní kẹ́kẹ́ ká change gbogbo engine ẹ̀, but solution wà.
Eh. Okay.
Solution ni pé ẹ jẹ́ ká ra half engine.
Okay. Half engine.
Ah.
Bẹ́ẹ̀ ni, tá
Okay.
Down.
bá ra half engine yẹn,
Kí ló ṣe?
Down. Down.
Okay. Okay.
tá bá ra half engine, bàdá, kí ló ṣe sẹ́yìn ẹ̀yin lẹ̀ wá pa ni?
No, ẹ máa sọ̀rọ̀ yín, mò ń gbọ́ yín. Mò ń gbọ́ yín.
Tá bá ra half engine yẹn, so àwọn nǹkan tó bá sì wúlò lára àwọn engine lè àwa fi sí.
Okay. Okay, so half engine tẹ fẹ́ rà sí yẹn, give and take bí èlò là ń sọ báyìí?
Mọ́tò ńlá lélẹ̀ ẹ̀dọ́nà, kí ni yíyá mọ́tò yìí náà?
20.
2016.
Yeah.
2016.
Bẹ́ẹ̀ni.
Ah, gbèsè ó máa wọ́n o. Ṣe rí half engine yẹn, range láàárín bẹ́ẹ̀ bí 1.8 sí 2 million ní half engine yẹn yá.
Half engine. Tẹ bá fẹ́ wá ra full ńkọ́?
Ah, ìyẹn máa wọ́n gan-an, but ẹ má worry, half engine yẹn ló máa work.
Bí èlò?
Ẹ mind you, kò sówó iṣẹ́ ń bẹ̀ àtowó mọ́tò o.
Eh, okay.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ fi owó iṣẹ́ yín àtọwọ́ mọ́tò sí, èlò ni tó máa parí ẹ̀?
Ah,
Ẹ go straight.
iṣẹ́ ńlá.
Straight.
Anyway, tá a bá ní bí iṣẹ́ because ẹ ṣe wà yẹn sìn, tá a bá kọ́kọ́ gbé e, a máa kọ́kọ́ suspend ẹ̀. Ó ní kan, ó ní ibi crane tó máa fi kọ́kọ́ suspend ẹ̀.
Ó yé mi.
Ẹ̀ kí mọ́tò ńlá ni. Tá a bá suspend ẹ̀, á mì wò, á bounce.
Èló ni total? Èló ni total?
Yeah.
Ẹ òun náà ẹ pé owó iṣẹ́ ara àwọn nǹkan tí máa lọ gbà nú ẹ̀ náà ni. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ ìṣàbẹ́yà ká pajú gbogbo ẹ̀ dé, àtowó engine o, àtowó afẹ́ra gba afẹ́ra wà, àtowó iṣẹ́, àtowó mọ́tò. Bí wọ́n bí ṣe wáyé mò ń gbé báyìí kò bóyá ká fi sí ₦3 million.
Mm?
Ẹ nà
3 million.
Ẹ sà.
ẹ mọ iná ń ta mọ́tò yìí ní 2016.
Ẹ sà. Ẹ ń jèrè.
Irú ọ̀rọ̀
Lágbára Ọlọ́run, tó bá lù kò lè dún.
ẹ wá fi yẹn léwé lè kàn
Ṣọmọ ẹni tó wà wájú ẹ̀ ṣá? I'm a qualified mechanic.
mechanic.
Sórí, mo sọ fún ẹ, mo ní kó jẹ́ kí n ṣe mọ́tò yìí fúnra mi. Ó ní rárá rárá pé status mi ti ju ẹni tó máa jókòó sábẹ́ mọ́tò lọ.
Má bínú.
Let me tell you something.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó fi ṣe lára mọ́tò yìí, change oil ẹ̀, kó dẹ̀ service injector, that's all. Ìwọ fẹ́ ra engine mi.
Ẹ má bínú o, ẹ má bínú, mechanic ni àbí tó pẹ́ wá aṣọ tó kọ mọ́tò sí. Kí ló ń ṣe yín? Iṣẹ́ kékeré rẹ pélé ni. Ẹ fi gbogbo yẹn lẹ̀ o, mechanic máa rí báyìí, ẹ má dá sí iṣẹ́ mi o.
You see this. Will you just shut up? Irú yín lè ń ba mechanic jẹ́ o. Mo dẹ̀ máa make sure pé mo deal pẹ̀lú ẹ̀. Máa make sure pé mechanic association wọ́n di member ẹ̀. You are just a ṣẹ́ni tẹ́ bá ti ń ṣe jura yín lọ.
Baby.
You see, ìmúra ẹ̀ wàá ti mọ̀ pé ó ń ṣe jura ẹ̀ lọ.
Baby.
Aago tó wà lọ́wọ́ ẹ̀ kò ń ṣe aago mọ́mọ́ ẹ̀. Mo ti mọ̀ pé ó lè ní ẹ, you are a thief.
Baby.
Lórí pé mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ gbowó.
Baby.
You don't talk to me like that.
Ẹ má bínú, ta lẹ́yìn.
Baby.
You don't talk to me like that. Tá ló ní mo jẹ́?
Ẹ má bínú.
Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ẹ wá o.
Màá nù ẹ́.
Ah, wàhálà Ọlọ́run tó Ọlọ́run ò lè nà mí.
Má bínú. Bọ̀dá.
Kò sọ́ọ̀pọ̀ lè fún mi.
Èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run bá gbọ́.
Ah, baby.
Mechanic.
Ọ̀ ẹjọ́ tó bẹ̀.
Baby.
Màá nù ẹ́ gidi.
Ẹ jọ̀ọ́, ẹ mú kí wá, ẹ mú kí wá.
Màá nù ẹ́ gidi.
Ẹ mú kí wá.
Taxi báyìí mo gbé wá bí.
Ẹ má ẹ.
Yé!
Ṣé máa gbowó yẹn? Ìyẹn kọ́ ṣé mo jẹ tó lè wọ báìkì ni?
Ìwọ gbé taxi báyìí wá. Ọlọ́run, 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 ire mi ò ń jẹ́ kàn.
Ọ̀nkú, tẹ bá mọ̀ nǹkan tó bá gùdù fún yín, ẹ máa lọ. Baby.
Kí ló dé kí n máa lọ? Ṣé máa mì làwọn ni?
Ẹ wá máa lọ.
Ṣé mì làwọn ni? Ṣé máa lù mí ni?
Àní ẹ wá máa lọ.
Ẹ̀ẹ́n, o fẹ́ try mi.
Ẹ fi gbogbo yẹn lẹ̀ o.
O fẹ́ try mi.
Ó ti bọ́ bàtà, ó ti bọ́ bàtà, ó ti bọ́ bàtà.
O fẹ́ try mi. O fẹ́ try mi, wá try mi.
Ẹ wá máa lọ, ẹ máa wá lọ. Ẹ wá máa lọ.
Má bọ̀ wá try mi. Ṣùtọ́, ọ̀bọ̀n yẹn fẹ́ gba ẹyin náà. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kó jẹ́ kí n ṣe kíní fúnra mi. Mi máa ti géètì fúnra mi ni, kò sẹ́ni tó máa rí mi bí mo ṣe mọ́tò mi.
But must you yell? And you're still yelling. Ẹ wọ́n ń tariwo. O lè sọ̀rọ̀ kó má yìí tí pariwo ni. No, ní sùúrù, ṣé o bá pẹ́ tó bá sọ̀rọ̀ ẹ̀ with your normal voice, your inner voice, bọ̀bọ́ yẹn ò ní gbọ́ ni. Answer now. Until you have to yell, until you yell, tí gbogbo etí máa máa ròyàn. Ṣé kò kì í sún ẹni?
Heartbeat ẹ kò kí n beat fast ni. Èwo ni tariwo? Eh? Look at how you're just constituting a nuisance, Nita. Mi ìbú ẹ o, mi ìbú ẹ. I'm just telling you the God honest truth. It's too much now. Will I keep complaining every time, every time? Kò yé pariwo, kò yé pariwo. Okay, ní sùúrù, ṣé o rí bí àwọn olówó ṣe máa ń ṣe ni? Wọ́n rí pé wọ́n máa ń rọra sọ̀rọ̀ ni wọ́n máa ń drop words wọn one by one ni. Agídí gan sef wọ́n máa fi fẹ́ tí gbọ́n nǹkan tó ń sọ. Náà pariwo kiri.
I'm sorry.
But hold on, bí wọ́n ṣe wà ń ta yẹn, bí o ṣe ń pariwo pẹ̀lú màá nìyẹn, ṣé o rí pé ẹ̀yin kankan náà lẹ́yìn méjèèjì?
No, èmi àti ẹ̀mí ṣe kankan náà.
Ẹ̀ kì í ṣe kankan náà. Ok, ṣé torí wọ́n múra dáadáa? O rí bí tòun ṣe rí àbí? That's why you think you're now different. If you yell, if you're screaming, you're just the same thing with him. Stop it. Calm down.
Má bínú. Díẹ̀díẹ̀ náà ni màá máa èyí tó sọ tó get to me ni pé tí big man máa ń sọ̀rọ̀, máa ń ra drop ẹni, and I want to be a big man.
Hey, look at you now. Wá aṣọ ló clean báyìí, wo bàtà ẹsẹ̀ bó ṣe mọ́. Wá ṣe bí ghetto ń ta, wá ṣe rádaràdá tó ń pariwo.
Ó ti tó, má sọ mọ́, ó ti tó.
Ẹ jẹ́ kí n sọ sọ̀dọ̀ wá fi etí ẹ̀ gbọ́.
Bó ṣe ń sọ yẹn, ó ti fẹ́ máa dùn mí, ó ti tó.
Bóyá má bínú.
At least mo ti move, at least tó bá máa fún mi ní, tó bá máa rate mi at least bí 20-30% mo yìí ń bọ̀ ni.
Mo máa jump ẹ̀ sí 30, bóyá bí 15, 20 yẹn. Mo ti rí i pé ìwọ náà ti ń change díẹ̀díẹ̀. Tó bá yìí ti pariwo àìtí gbọ́ ẹ̀ àbí?
Mi ò ní máa pariwo mọ́. Àmọ́ tí ò bá yípa ṣe èrè lòun náà, tí ò bá yípa ṣe èrè ni bọ̀bọ̀ yẹn.
And you're still going back to the same thing.
Mo ò pariwo sọ, mo rọra sọ ni.
Hey, but you must use àṣèré wọ́n ní tèébú. Rọra sọ̀rọ̀. Wọ́n bí ó ṣe Kẹ́mi mi sókè. Eh?
I'm sorry.
Ṣé o mọ̀ pé bí o ṣe máa ń parí ẹ̀ o mọ̀ pé lè fúnra ẹ ní heart attack? How old are you? Tó ti fẹ́ parẹ́ ẹ̀?
Má bínú. I'm sorry.
Can you imagine? Kò lówó, kò lọ́mọ, kò nílé, kò níyàwó, kò ní anything. I made him feel like a man. I gave him my money. He drove my car. I made him feel loved. Àṣé ó kọ́ tàn mí jẹ ni. He was still going to abandon me.
Ray, mistake tó ṣe ni pé you are trying to change him. Kò lè change. Ṣé nínú àwọn ọkùnrin tó bá tá bá kó 100 kalẹ̀, 95% on they are fake. Torí tó bá jẹ̀jà rí ẹyọ kan tó dúró tiẹ̀, kí èèyàn máa ṣọpẹ́. Rí má torí ọkùnrin ṣe rẹ̀ léṣe o. Ìmí máa wá, títí ẹ máa wá lágbára Ọlọ́run. You just have to hold yourself together. Ibikíbi tó bá dẹ̀ wá, Ọlọ́run ò ní fèrè fún. A máa tó jọ báyìí ni kò ní kára wọn ní agbára Ọlọ́run.
Tó ti tó, kò ní kí ṣe pé.
Àmì ò ṣépè fódùn mi ni.
Ẹ pẹ̀lẹ́.
Bánkẹ́, tó bá ní any other thing yàtọ̀ sí ìfẹ́, òun ni mo ní sọ̀rọ̀ ẹ̀. Gbogbo sacrifices tọkùnrin máa ń make láyé ni mo máa ń make lọ́rẹ̀ ẹ̀. Kò sí nǹkan tọ́rẹ̀ ẹ béèrè lọ́mi tí mi make available fún. That was the day tó béèrè ₦300,000. Mo lọ extra mile láti rí ₦30,000 fún. Wasn't easy. Mo mọ iye miles tí máa ń rìn. Tó bá lóun fẹ́ jẹ anything tágbára mi ò ká, I will make sure tí n bá lè ra a full bowl or a full portion, bó ṣe quarter or half, máa rà fún.
Ìyá
I'm doing all I can to make her happy. I'm going extra mile. Wọ́n náà ṣàrí tó báwo dájú pé wọ́n designer àbí báwo?
ní first grade.
Well, either first or second grade, I mean, òun náà ṣáà ń bẹ́gbẹ́ mu. I mean, according to my purse, kò rọrùn. It's not easy.
Ẹ wo bí ẹ rọra o, ẹ rọra o. Mi ì lè má gbọ́rùn sókè lórí pé kò nǹkan kan ò ní yọ lórí ọ̀rọ̀ yìí.
Kó lè rọ̀ ẹ́ lọ́rùn máa jókòó. Kó lè rọ̀ ẹ́ lọ́rùn máa jókòó. Àti kó lè rọ̀ ẹ́ lọ́rùn. Sórí tó bá wù mí dáadáa, problem tí mo ní in my life ni kí n má pé 40. Tó bá fi mú mi pé 40 láyé tí mo wá yìí, ah! Ògo dé. Gbogbo bí tí n bá dé, tó bá rí mi, ọmọ lọ rí ògo ni. Ó bright bí òòrùn, ó máa ń ó lè fọ́ ojú. Tí wọ́n bá rí mi, ògo ni. Tí wọ́n bá fojú inú wò mí, ògo lójókòó yìí. Wọ́n á rí pé tó bá fi lè 40 pẹ́rẹ́, Bánkẹ́ máa ní owó ṣì èrè.
Ìjà.
Ó dẹ̀ ti ń di ọtí pẹ́ mélòó ló kù?
Ẹ dúró náà, ibi mélòó ló kù yẹn mo ti fẹ́ wọlé. Kí ni èjì ń báyìí gangan?
32, 32 and 4 months.
40 dẹ̀ ló máa tó rògòlò.
Yeah.
Wàá ṣọlẹ̀ burúkú ni ẹ̀ ṣé torí mò ń lo ẹ̀ fún ẹ̀ ṣó dàgbà ni? O sọ ń ṣe ní 30 plus, 32 plus. Àṣé coins ló gbà lọ́wọ́ mi.
Ẹ àtọ́là àtọ́nà má ti máa rìn nǹkan tó bí ẹ̀. Then tó wá rò wípé ọkọ rẹ̀ mo jẹ́, so jẹ́ kí respect yẹn wà interwoven. Ìwọ́n dẹ̀ rò pé 40 yẹn gùn, bí wọn tó kù 7 years and 10 months.
Bẹ́ẹ̀ni òṣì sàn járe.
Hi.
Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ sọ pé 40 ló máa rógòlò. Ṣé nǹkan re ni? Ẹ mọ́ béèrè 300,000 ẹ fún 30,000. Òru yín dẹ̀ lè máa ń fòyìnbó sọ lẹ́tún máa hà yín jọ. Àìtí sọ̀rọ̀ méjì ẹ̀ ń hà yín jọ. Lórí kí lẹ ṣe? Tẹ́ ń kẹ́yìn jọ.
Listen, let me tell you something. Listen, you see, let me tell you something. I'll tell you straight as it is. Sorry, Destiny ni gbogbo nǹkan láyé. Tó bá wò mí dáadáa, wọ́n máa rí pé tó bá dé tán, àwọ̀ tí mo ní àwọ̀ tó wọ́ fit ni.
Ẹgbẹ́ nu orí burúkú sàn.
Kai,
Kọ́ tó sọ̀rọ̀ méjì ẹ̀ ń sọ̀rọ̀ àwọ̀. Ṣó lórí burúkú ni ẹnu ebè lẹ́ẹ̀kan ni?
calm down.
Má ṣe bẹ́yẹn bá mi sọ̀rọ̀ ńlé mi. Ó wọ́n ń bù gan láti lè wá ló fẹ́ rògòlò. Báwo ló fẹ́ rògòlò?
Mo kàn feel pé tó bá respect mi bí ọ̀rọ̀ yìí, conversation là ní kì í ṣe pàǹjà.
Wá mi ò lè ní respect ẹ jàre, tó bá ti lówó kó lọ máa wá respect síbòmí.
Ó dà, mo gbọ́ nǹkan tó sọ, bá mi bẹ̀.
Dìde wá máa lọ. Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó máa ṣiṣẹ́ padà kó wá máa bẹ́ẹ̀ jìyà. Kẹjọ máa wọ rock feed àbí kí ló wọ̀ yìí?
Temporary ìyà ni, kì í ṣe permanent one.
Ẹ̀ẹ́n, ó ti yé mi.
Ìyà tó lọ́jọ́ tó jẹ́ pé láìpẹ́ ó máa padà jọrọ ẹ̀ ni.
Dìde wá máa lọ. Ológo 40, má jẹun wọ ẹ̀ o. Ó mọ̀ pé lèmi ló wá. Èmi ò dẹ̀ ní dúró dìgbà tó máa di 40 kó tó tẹ́, toró tí ń tẹ́ náà, ò ní nǹkan kan, òdẹ jẹ́ kán sọ̀rọ̀, nǹkan tó sọ̀rọ̀ méjì ó máa lo sign language, àwọn tádìkà náà lọ máa ń ṣe báyìí, gbogbo nǹkan kékeré ló máa ṣe báyìí ṣe báyìí.
Just no, I'll tell you something.
Ẹ wá máa lọ́jọ́. Kí ni nǹkan náà? Ẹ dìde, èmi fẹ́ pariwo o.
It's fine.
Kí ni nǹkan tẹ wọ̀ tínú yín dùn? Ẹ yé bẹ́ẹ̀ tó ń bí mi nínú ilé mi. Ẹ yé àìjọ, ẹ ń ṣe bí olówó, ẹ straight náà ṣó lè búkú ni yín ni. Ẹ ní nǹkan kan ẹ̀dẹ̀ tí wọ́n àìjọ. Ẹ bọ́ sájọ.
Ṣáwà nìkan la wà nílé ṣá.
Ẹ bọ́ sá.
Okay.
Ológo 40. Àwọn oníṣẹ́ ya wèrè gan-an.
What I'm saying is, I'm sorry.
Ṣó lè ẹ̀ka yẹ bọ́ síta.
Okay. Initially, ọ̀rọ̀ mi lè má yẹ àṣà but if I'm 40, once I am 40,
Ah! Ah! Ìṣẹ́ àti kéèyàn máa sọ̀rọ̀ nǹkan kan náà ni. Wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ní olówó kì í sọ̀rọ̀. Ṣó lórí burúkú nìyí ni ẹ bọ́ta.
40 years.
Ìgò 40 wèrè. Ọmọ ọlọ́mọ á dúró di 40.
Ó pọ̀ gan. Ah, gbọ́ ẹ fífi o. Gbọ́dún tó sọ lẹ́ǹkan mo gbọ́ ọ, tó bá tẹ̀lé sí wa kú dànù. Ṣé lóòótọ́? Mi ì parọ́.
Babe, stop. Má jẹ́ kí èèyàn kankan gbọ́kàn mi, ara mi ń gbóná.
Òjòwú ni wọ́n, òjòwú ni ẹ́. Kò sí nǹkan kan. Ọjà yóò tà ní. Ah, ọmọ ó máa kú síbẹ̀. Gbogbo nǹkan tí a bá fẹ́, ẹ béèrè fún wọn. Kọ́ sí wọlé gidi anything. Ó ti yẹ yín bẹ́ẹ̀, gbogbo nǹkan tí a bá fẹ́.
Lẹ́yìn gbogbo eléyìí.
Ó yẹ kó béèrè fún. You are capable. Yeah. Lóyún sìn, eléyìí ti fẹ́ tán. Kọ́ mú mi wá. Kọ́ mú wá. Anything tí a bá ti fẹ́ ní o, tó yẹ gbogbo tó bá fẹ́ sọ, tó yẹ ẹrù wà nílẹ̀. Tó pọ̀ nílẹ̀ bí ìyẹ̀pẹ̀ ni.
Baby, ṣe sáré ẹ̀.
Oh. Oh, ó lọ. Ìyá sọ̀rọ̀.
No problem. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, à ń bọ̀. Excuse me.
Ń bọ̀.
Ẹ baby, mo rí pé ìgbà tá a fẹ́ kúrò nílé, o ò mú ATM card ẹ dání. Ṣé o fẹ́ ṣe transfer fún wọn ni àbí?
Transfer fún kí ni?
Fún gbogbo fàájì tá a ṣe náà.
Ah. Ṣebí wọ́n mọ̀ wọ́n bí báyìí?
Yeah, mo mọ̀ wọ́n dáadáa, èmi mo mú yín wá. But ìwọ ló làwọn ọ̀rẹ́, èmi náà láwọn ọ̀rẹ́ ṣá, but you know, ìwọ lọkùnrin.
Ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ yẹn, o mọ̀ wọ́n bí. O kí wá ní bígì. Gbogbo nǹkan tá à ń jẹ tá à ń mu, tá à dẹ̀ sì máa jẹ tá à sì máa mu. Ìwọ ló máa sanwó. Kí ló tó ń pariwo?
Owó wo?
Ah.
NSC.
Ah. Baby, are you okay?
Ṣọmọye tó ń tẹ NSC níbí báyìí?
Ah. NSC ẹyẹ kan la ṣì mú, Baileys kan.
₦30,000 ló ń ta NSC ẹyọ kan.
Stop it now. Baby, ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Ah ah. Ìwọ ló máa sanwó. Ọlọ́run ò ní jẹ́ kí mi sanwó. Ìwọ ló máa sanwó. Bó ṣe rí láti ilẹ̀ ní á dẹ̀ rí bẹ́ẹ̀ títí ayérayé ni. Ìwọ ló máa sanwó. Gbogbo fàájì bá ṣe, ìwọ ló máa sanwó ẹ̀. Ah, stop ẹ̀. Ó lè ṣe bẹ̀rẹ̀ ẹni. Ah, máa a bá ná 350,000, you are capable.
Owó yẹn á tó 100,000.
Fìyẹn lẹ̀. Ọmọ jẹ́ àlọ́jà ìtura àwọn boys yẹn, wọ́n á mọ ẹ̀ síbẹ̀ jọ sí bó ṣe wà yẹn. Bá mi, bá mi, bá mi.
Ayé mi ti bàjẹ́. Ah, ta ni mo fẹ́ pè Ah, ọ̀rẹ́ mi. Hey, where is my phone? Hey.
Alpha, èmi fẹ́ máa múra club ni o. Mo mọ club yẹn. Èmi àti Yẹmí náà la jọ ń lọ. Dúró náà o. Club tá a máa ń wà yẹn, kí ló ṣẹlẹ̀? 80,000. Ibo mo ti fẹ́ rí? Stop ẹ̀, mi ò ní 80,000 kankan báyìí bí mo ṣe wà yìí. Ah, ó lè tó yẹn ni. Wá kàn déédéé máa déédéé pé èèyàn wá sáré máa ní kéèyàn máa ṣe kinní kan kéèyàn máa. Ibo mo ti fẹ́ rí 80,000 sìn? Ó mọ nǹkan, mo máa wáyá fún ẹ, ṣó ń gbọ́? But mo máa gbowó mi padà. Mo máa gbowó mi padà, omi ò ní fẹ́ ká gbéra wá sórí social media o. Mo ti gbọ́, màá ṣe transfer yẹn fún ẹ nísinsìnyí. Ó lè tó yẹn ni. Ah, ok, mo ti gbọ́. Alright, send account number yẹn mi ní mọ́. Alright, kó take care yẹn. Ah. Kí ló ń jẹ? Ṣọ́ra lé ni 80,000.
Ọ̀rẹ́ mi, ìyà sì jẹ mí. Bọ̀bọ́ yìí sọ mí dùn ní gbèsè. Ojoojúmọ́ ni mò ń yáwó káàkiri láti lè fi ra nǹkan fún bọ̀bọ́ yìí.
Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, kí ni problem ẹ gan-an? Because gbogbo ẹkún tó ń sùn yìí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó ń sọ gbogbo ẹ̀ pọ̀ ni. Àmọ́ kí á tó bọ́ síbi tí problem ẹ wà, kó tó fẹnu sọ problem ẹ, tí mi ò bá gba owó tó jẹ mí, mi ò lè rí solution sọ̀rọ̀ ayé ẹ.
Owó tí mo jẹ́, ọ̀rẹ́ mi, ṣé bí wọn náà ni mo ro gbogbo ẹjọ́ fún, kò sówó kankan lọ́wọ́ mi mọ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi, mi ní interest nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sáyé ẹ̀. Bá ṣe ń sọ yìí, inú èmi náà ti fara gbá 120. Kí iṣẹ́ wo gangan ni kókó nǹkan tèmi gangan ṣe? Tèmi nìkan máa invest 120 nínú ayé ẹ̀. Báwo la ṣe fẹ́ sanwó yẹn? Because tó bá ti rí san, má worry, gbé problem ẹ lọ́ máa ké mi ò lójú àánú mo rí mi.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mò ń dájọ́ 150 tí ìwọ náà mọ̀ sí. So màá fún ẹ ní 100,000 níbẹ̀, á dẹ̀ kù 20,000. So kò tètè bá mi wá solution, kí ni kí n ṣe sí?
Ìgbà wo ló máa gbàjọ?
Next month ni.
Ìyẹn náà pẹ̀jọ àjọ àwọn mẹ̀mú yẹn àbí? Ok, àti rí solution.
Okay.
So sọ pàtó nǹkan tó ṣẹlẹ̀ gangan, má kì.
Okay.
Kí ni pàtó? O máa ń yáwó àbí?
Mo máa yáwó.
O máa fi help ẹ̀.
Mo máa fi help ẹ. Kò ń fún mi lówó, kò ń dá padà.
Kò dé ń dá pọ̀, kò ń dá padà. Sórí pé wọ́n gangan lọ dé. Honestly, ẹni bá rí ẹ tó pupa, ó máa wò pé o ti kó gbogbo training o kó sára ni. O kàn ṣàyà gàgàrà, o ò ní training kankan ṣá. Ṣoré mi tó ń wo yìí, mi tí rí ẹni náà tí mi tí bá dìú. Gbogbo ọkùnrin ilé ayé ìyá ti wèrè o, àtàsínwín o, àtàwọn tó jẹ́ mixed breed. Àwọn tó jẹ́ pé wọn ò ya wèrè ní àsínwín lọ́la. Kò sí ọkùnrin náà, arọ o, wèrè. Gbogbo wọn pátá ni mo ti bá ṣe. Ṣé wàá mọ̀ nǹkan tá a máa lò fọ́kọ ẹ̀ yẹn? Ọkọ ẹ̀ yẹn bọ́ sí volume 8. Bẹ́ẹ̀ ni, àwọn ọkùnrin volume 8 ni.
Àwọn ọkùnrin volume 8, ṣé ọkùnrin volume 8 tún wà ní?
Àwọn wèrè ni, wọ́n sínwín gan. Wọ́n sínwín gan, wọ́n máa ti kó ẹ láyà jẹ. Ẹ̀rù òkè ń báyìí tó bá fẹ́ bá béèrè pé owó ńkọ́.
Àwọn máa ń dáyà já mi, mi mọ̀ ìgbà tí màá ń pay bills yẹn.
Ó máa ó mọ̀gbà tó máa ń pay bills yẹn, mo kí ni mo sọ, volume 8 ló bọ́ sí. Ṣé wàá mọ gbogbo bó ṣe máa ń ṣe àwọn volume 8 yẹn, wọ́n gan máa gbé wèrè síbẹ̀ ni. Gbogbo ètò ń ṣohun jẹ́jẹ́jẹ́ tó máa mix English sọ Yorùbá yẹn, má sọ pẹ̀lú ẹ o. Yorùbá gidi. Àwọn ọ̀rọ̀ bí a máa ṣe pé orí mẹ́rin ṣe ìmọ̀ ọmọ o. Wọ́n kọ́ máa ní kí ni gbogbo wèrè yìí gan? Ah, fẹ́mi lọ́wọ́ mi gan. Ah, wá, ah, wọ́n kọ́ máa ṣe ah, wàá máa dẹ̀gbẹ́, á máa wò pé ah, kí ló ṣẹlẹ̀ sí bọ́ọ̀tì tó ṣẹlẹ̀ sí láìfẹ́. Tó bá dẹ̀ máa bá sọ̀rọ̀, má lo wíìgì, jẹ́ kó ráwùjẹ.
Okay.
Ṣó mọ̀ pé gbogbo àwùjẹ yẹn náà jẹ́ kó mọ̀ pé wèrè ìṣẹ̀lẹ̀ gidi. Torí tó bá máa lò lẹ́ẹ̀mejì, ó máa bọ́ sí volume 12.
Àwọn tó tún ní volume 12 báyìí.
Àwọn volume 12 filẹ̀, kì í ṣe pé wọ́n rìn dìyàn bọ̀, wọ́n pẹ́ ń di àmù. Wọ́n yẹn máa máa wòrè sùn. Mo jẹ́ lówó, má bínú, máa san. Wọ́n dẹ̀ máa lọ wá san. Bá ti bọ́ sí volume 12 yẹn, ó ti win nìyẹn.
Ah, bí mo ṣe fẹ́ kó rí nìyẹn.
Bó ṣe fẹ́ kó rí nìyẹn.
Mo ṣe fẹ́ kó rí.
So kókó lọlé kó ló bá fa gbẹ́nà wojú ẹ̀ wá gbogbo fáńsọ̀mù yẹn, jẹ́ kó mọ̀ pé wá ìgboro kánsọ̀mù jẹ́ máa jẹ́ àmì lè má lọ máa fọ́ wá wá ẹ̀yọ́ kọ́ lè jẹ gbèsè lórí ọ̀rọ̀ ayé ẹ̀kẹ́ kí ló lè tó yẹn?
Ó ti yé mi.
Ó dẹ̀ fẹ́ sọ wèrè ẹ̀ di kinní.
Ó ti yé mi. Mi ṣe wèrè náà.
Àwọn ọ̀rọ̀ tó máa sọ fún nìyẹn, so that á lè máa bínú, á lè sanwó yẹn.
Okay.
Ṣó ti gbọ́?
Okay. Okay. Mo ṣe ah kí n gbé náà kò lójú.
Ṣó ti tán? Ṣé bóyá máa lọ gbé náà kò lójú náà rè?
Ah, màá ń try ni mò ń practice ẹ̀.
Kan riaz náà jẹ́ òwe fẹ́ ṣe.
Ah, no, má worry, màá rí ẹsẹ̀ tí n bá délé. Ara mi ń gbọ̀n báyìí.
Àlọ́ mi àlọ́ o.
Baby, mi ò understand mọ́. Gbogbo owó tó yá lọ́wọ́ mi ò dá padà. Ẹ ó ti sọ mí dẹni tó ń jẹ gbèsè káàkiri. Owó tán lọ́wọ́ mo tún lọ yáwó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi. Gbogbo aṣọ tó rí pé mo wọ̀ torí títí ẹni pé kí lè meet up standard ẹ.
Mo believe pé tó bá wá sí life mi wàá tún ṣe, but ó ń ba life mi jẹ́ lélẹ̀. Mo ti jó ní gbèsè, what is happening? Give me money.
Ee, dá padà, dá padà, kí ni ìtumọ̀ yẹn? Ah, ìwọ ló ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
Èmi.
Yes. Ah, nígbèsí ayé tèmi, èmi ọmọ kí mi ṣe fóbìnrin omi ló máa ṣe fún mi. Ìwọ lòun láti máa ṣe fún mi. Bó ṣe wà láti ilẹ̀ nìyẹn, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ títí ayérayé ni. Gbà bí mo ṣe sọ yẹn.
Èmi ń ṣe.
Yes, because I don't understand.
Èló ni salary mi?
Oh God.
Èló ni mò ń gbà?
Oh God. Kí ni tó ń sọ̀rọ̀ báyìí? Jẹ́jẹ́ mi mo dúró o. Orí mi bí tí mo wà, orí position mi kò tó wá. Àdé exchange ni. Ìwọ ń fún mi lówó, èmi ń fún ẹ ní love.
Ah, ẹ má fún mi love. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ta ló fẹ́ love? Ta ló fẹ́ love tí ò sọ́wọ́? Yes, kí ni mo fẹ́ fi love tí ò sọ́wọ́ ṣe?
Ah, kí ló ń ṣọmọbìnrin yìí?
Ẹ́ ṣé love ló máa pay bills mi?
Are you alright?
Èyí ọmọ sọ pé ó fẹ́ jẹ buffet. Ọ̀la ló máa sọ pé ó fẹ́ lọ raṣọ boutique. Èmi gan raṣọ boutique. Bẹ́ẹ̀ náà boutique ni máa ti raṣọ kí tó mi tẹ. Ìgbà tí mo bí ìtẹ́ ni mo lọ raṣọ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi. Mo lè gbọ́ gbèsè ní because mo believe pé tó bá ti dé wà fún mi lówó, màá fi pay bills kí lè meet up standard ẹni. Ẹ́
Jòdòdò, tó bá yẹ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo nǹkan tó ń sọ yìí, ó fẹ́ fi wo bóyá mo love ẹ àbí mo love ẹ, bóyá tó yẹ pé bá bàjẹ́ màá sì dúró. Well, mo ti pass because èmi ò níbi kankan tí mo ń lọ, alright? Ó dẹ̀ ti fi tọ́ mi lẹ́nu wò, mo ti wà alright. Standard yẹn èmi gan ò fẹ́ wálẹ̀. Bó ṣe wò mí lálẹ́ yìí, máa jẹ Chinese. Ọlọ́run.
Ó dà mo ti sick. Jọ torí Ọlọ́run, èlò ló pè ní salary mi? Gbogbo owó tí mo fún ẹ láti jọ yìí, mò ń yá ni. Yeah, mo ń yá ni, mo lè believe pé wàá dá padà fún mi lọ́jọ́ kan. Wọ́n wá sọ fún mi sí pé wọ́n ibi tó bá kọ́wọ́ sí kọ́ lọ kọ́ wá. Gbogbo àwọn mọ́tò tó máa ń gbé wá sóòtẹ́ wa, ibo lọ sí rí? Ẹ lọ rò pé mò ń bẹ̀ ṣe àbí?
Jóná, ṣé kí ló tún sọ́ọ̀sìn? Torí o mọ̀ mí láti lẹ̀, o mọ̀ mí, o mọ̀ orí èèyàn tí mo jẹ́, kí ló sọ́ọ̀sìn náà? Ó dàbí pé mo ṣe kí ni?
Wọ́n ní gan iná ti bí mi, ta ló mẹ̀ láti lẹ̀? Ta ló mẹ̀ láti lẹ̀? Mo rò pé lọ́wọ́ ni mo ṣe expect ẹ̀ náà.
Ó yá wèrè ni, ó yá wèrè ni, èmi àbúrò wèrè lélẹ̀.
Ta ló ẹ gbà mí, ẹ ó ti pa mí. Mo sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mo ti kú.
Sọ́ọ̀rì kiri, sọ́ọ̀rì kiri.
Ṣé bọ̀bọ̀ yẹn ló lu ẹ̀ báyìí?
Kí ló ń sọ? Kò ṣe gbogbo system tó lọ tó sọ fún mi náà kan ni mo fi bá sọ̀rọ̀ tó ní kí n lo volume eight, kí n lo kíní kan. Ó lu stupid and bastard sí mi lára. Ẹ ṣé bí wọn náà ló ti mí sí gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí sí?
Ìwọ náà volume tí mo sọ fún yín, ìwọ náà bóyá o ti ṣe jù ní, èèyàn kì í mọ nǹkan jọ ẹni tó kọ lọ. Next time ara máa sọ de sódà lílù yẹn máa reduce. Bó ṣe wà yẹn kò sí solution kankan mọ́, ó máa máa ba bẹ́ẹ̀ ni.
Ẹ wò wá bá mi wá solution sí ni. Wọ́n gbogbo kọ́ tó máa ń bá mi tó máa ń make pẹ̀lú mi. Gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́, gbogbo ẹ̀ ni mo record, gbogbo chat wa ni mo ní lọ́wọ́, gbogbo ẹ̀ ni màá screenshot, máa send ẹ̀ sórí Instagram, máa tag ẹ̀, máa tag everybody, máa tag Instagram lọ́jà. Wo máa sponsor ẹ̀, máa tarnish image ẹ̀ tí ẹ máa bàjẹ́ ni.
Irọ́ ni, ó ní gbogbo chat wà lọ́wọ́, ó máa gbé sí social media, ó máa tag Insta blog.
Ẹ gbogbo ẹ̀ ló wà lórí fóònù mi. Bẹ́ẹ̀ ni, máa tún yá owó, máa tún fi sponsor ẹ̀.
Yé mo dáràn. Ah, oore má ṣòro ṣe o, èèyàn mo ṣì èèyàn kò máa bá yín chat innocently, èèyàn ní mọ̀ pé ń save message èèyàn, so ó save message mi látijọ́ ẹ̀.
Wo solution ni kò bá mi wá.
Ah, àṣọrẹ́ ṣòro ṣe lórí burúkú lẹ́yìn ọmọ yìí, èèyàn máa bá yín sọ̀rọ̀ innocently, ẹ máa tọ́jú chat. Ta lẹ fẹ́ fi hàn? Ṣé fẹ́ fi hàn àwọn forefathers yín ni? Kí ni gbogbo orí burúkú báyìí? Mo ti chat dáràn báyìí. Mo máa mú ẹ lọ sọ́dọ̀ bàbá, mo dẹ̀ mọ̀ pọ́n máa wá solution sí. Tó bá dẹ̀ ti rí solution sí, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, but tó bá ti rí solution sí lágbára Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ pé bàbá máa rí solution sí, wàá delete gbogbo message, gbogbo voice note tó ló ní, gbogbo nǹkan tó ló ní ẹ̀ wàá delete ẹ̀. Lẹ́yìn yẹn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bá mi sọ̀rọ̀ lórí message mọ́. Tó bá fẹ́ rí mi wá sílé ni, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má send happy new year message sí mi, má send happy new month message sí mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má forward tó bá wáyàn tó bá sọ pé wanted, má forward ẹ̀ sí mi, mo fi Ọlọ́run bá bẹ̀.
Ìyẹn gan necessary mo èmi gan ráyè. Mi send message sí ẹ mọ́. Látẹ̀ni lọ lọ́gán tó bá ti bá mi wá solution sí ọ̀rẹ́ wá sí court. Mi ìṣọ̀rẹ́ mọ́. Bá tèmi jẹ́.
Ah, burúkú làwọn ọmọ yìí, wọ́n ṣòro ṣe láàánú. Bóyá ń threatening mi ò dẹ̀ mọ̀ pé Instablog yẹn gangan lógun ayé mi.
Ọ̀nà àbáyọ àbí kílẹ̀ pé wá wá.
Bàbá bàbá, ẹ wo bí ẹ má gbé gbogbo format yẹn wá, ọ̀rọ̀ ti kọjá gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ròyìn o. Tó bá mú mi máa júwèé bí báyìí, ṣe rò pé mi ní sọ ọ̀dọ̀ ẹni tí mo ti ń ṣògùn ni? Ká ló ń gbé mi lé ní sẹ́ rò pé mi ní wá gbé yín ni. Bàbá, ẹ wá wá ọ̀nà àbáyọ, kò ṣe mọ́. Èèyàn lòun ò ṣe nǹkan mẹ́rin tó ń sunkún báyìí, ẹlẹ́yọ ẹ̀wọ́n náà sọ̀rọ̀ náà.
Mi ò ṣe mọ́ bàbá, ẹ jọ̀ọ́, ìgbà ìmọ̀ ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ayé mi ti bàjẹ́ báyìí, ẹ jọ̀ọ́, mi ò ṣe mọ́, ìgbà ìmọ̀ ni mo ṣe nǹkan tí mo ṣe.
Ìgbà ìmọ̀ ni àbí ṣọ́ọ̀gbọ́n fífà ṣe wí ni. Ó ní bẹ́yẹn bá ń jẹ èèwọ̀ bẹ́ẹ̀ ni kò bá bí, ó ní bó pẹ́ títí tí bí ní àbí ni èwo sì béèrè èèwọ̀. Àwa dífá fún ọmọ tí bàbá rẹ̀ kú tó wá lóun fẹ́ súyé olópo, ṣó mọ̀ pé èèwọ̀ ló jẹ ni? Kò sọ́nà báwo kékeré ó ti jẹ èèwọ̀, ó ti jẹ èèwọ̀ nú o. Bẹ́ẹ̀ ni.
Bàbá bàbá bàbá, ẹ wo bíbá ẹ mọ̀ pé mi mọ̀ yín dáadáa, àdẹ̀jọ ní sùúrù, àjọmọ́ra wa. Ẹ wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ju gbogbo nǹkan tẹ̀ ń rò yìí lọ o. Ọ̀rọ̀ yìí ti ń ó máa bẹ́yìn yọ o.
Ọlọ́pàá máa mú mi, wọ́n máa béèrè yín o. Ẹ ro ẹ bá fá sọ̀rọ̀ náà, ẹ bá wọn ní gbólóhùn, kí la lè ṣe náà?
Ní sùúrù, ṣé o rántí ọjọ́ kìíní àná gbàtẹ́ wá yìí kí mo sọ fún yín? Sórí tí n bá ti parí iṣẹ́ tí mo sọ fún yín pé wọ́n ṣe yìí, bàbá ti parí ẹ̀ báyìí, bí n bá ti gbélé ọlọ́, bó bá ti délé, èmi ò ti parí ètè mi ò parí bí ìjọ́ kejì báyìí, òní ó wà sáré wa bọ́ nílé.
Ah, bàbá, ẹ ṣé gan, ọ̀rẹ́ mi.
Ló máa sáré délé ẹ̀.
Ah, ó máa délé mi.
Tó bá wá délé rẹ, ìwọ àti ẹ ẹ lè fi ráyẹ rí ilé ìwọ̀n títí láéláé o.
Tẹ́lẹ̀ ńkọ́, owó wà.
Tẹ́nìkan bá gbìyànjú pé mo fẹ́ nìkan lẹ̀, yóò ya wèrè ni o. Ṣo ní í ṣe?
Ah, bàbá, ọ̀rọ̀ owó là ń sọ yìí, bàbá rẹ̀ lówó. Kò sí wàhálà.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ náà.
Mo dẹ̀ nífẹ̀ẹ́.
Ṣé wọ́n fẹ́ fọkọ ẹ lẹ̀ ni?
Ah, láíláí.
Ẹ tó bá ti wá ní í ṣe, ẹ̀yin mọ̀ lọ, bó bá dọ̀là ẹ padà wá wá gbàṣẹ́ rẹ̀.
Mo jẹ́rìí yín. Ẹ ṣé gan, mo sọ fún ẹ.
Ẹ ṣé gan sí.
Tó bá tún ní any other thing, jẹ́ kán mọ̀ o.
Ah no, mo wà okay for now. Ilé tẹ fẹ́ ṣe yẹn gan, òun gan ló dáa. Ẹ ṣé gan.
Kò sí wàhálà ṣá, ẹ ṣé gan. Mo máa ṣe transfer ẹ̀mí máa ṣe.
Kò sí àìmí jẹ́rìí rẹ̀ gbogbo gbà ni kò sí àṣẹ mi gbogbo gbà bó bá ti ṣe bọ̀ gbogbo mọ̀ sí transfer fún mi gbogbo gbà àbí bò ní.
Yes sir. Ẹ bàbá, lóòótọ́ ni ẹ̀yin náà lẹ ṣe. Ó yẹ kẹ́ lè mọwọ́ yí padà débẹ̀ náà. Ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn ifá, ẹ béèrè lọ́wọ́ àwọn bọ̀dá dúdú, kí la máa ṣe?
So wá rí ibi tá a bá dé yìí, ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú mo fẹ́ gbìyànjú yìí, ọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo ló wà o. Ọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo tó sì wà náà ni pé ẹ lọ ra ẹyin tí mo wà nù kírètì ẹyin. Mélòó ni mo wà nù rẹ̀ náà?
30 ló máa wà ń bẹ̀, 30.
Ẹ 30 ló máa wọ̀n.
So wá yí ẹyin 30, ẹ wà lọ gbé wa, èmi wà bá yín ṣiṣẹ́ sí i. Ìgbà tí n bá parí iṣẹ́ sí i, ìyún ni ìwọ mò ń bá wí o. Ó wàá gbé ẹyin o, ó wàá máa lọ orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ó mọ ẹyọ kan ẹyin, ó fọ́ sí orílẹ̀-èdè lé, ó tún wá lọ orílẹ̀-èdè míì, ó tún fọ́ sí, ó tún orílẹ̀-èdè míì, ó fọ́ sí, títí tí èpè 30. Bó o bá ti rí ṣe àbùṣebùṣe, ṣùgbọ́n bó o bá ti wá rí ṣe o, kò sí ọ̀nà Àbújá, kò sí lọ́rùn pẹ́ mọ́, ọ̀yà wèrè ni o.
Léde kankan. Ní sùúrù, ní sùúrù.
Èmi bàjẹ́. Mo ti gbọ́. Mo ti ní sùúrù. Mi ò sọ̀rọ̀.
Bàbá, kí lẹ̀ ń sọ tí ò dùn lẹ́nu yín?
Tèmi ti bàjẹ́.
South Africa ńlẹ̀ lẹ́bẹ̀ẹ́ yẹn, tó bá fẹ́ ṣòro fún yàn, wọ́n máa dàbí pọ́n ayé ń ṣèyàn ni. Ẹ lè pòyì bẹ̀ nígbà 50 tẹ́ ẹ̀ rí visa gbà. Kẹ́ wá mú yẹn kúrò, kẹ́ wá wá 30. Báwo lè fẹ́ gbẹ̀yìn kọjá ní immigration? Ẹ̀ ń sọ ń sìn ẹlẹ́yin tẹ̀ ṣiṣẹ́ sí. Ẹ̀yin gangan ẹ̀ mọ̀ pé ó flexible ni. Báwo lè fẹ́ gbẹ̀yìn dání ẹyin tí ò ní fọ́?
Eyín ò kàn mí, bó bá ti lè ṣe, bí o bá ti lè ṣe, kò sí nǹkan kan mọ́, yóò yà wèrè nu.
Ah! Ayé mi ti bàjẹ́. Tèmi ti bàjẹ́.
Tó o bá ti wá lè fọ́ ẹyin tán, o láǹfààní àti fọmọkùnrin ńlẹ̀ o, ṣùgbọ́n bó o bá ti lè fọ́ ẹyin, kẹ̀yà àjọmọ́ wà lọ títí láéláé ni o.
Ah! Mo tó rí owó báyé mi jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah! Mo gbégbé lọ fún. Tèmi ti bàjẹ́. Ah! Mo ti kú.
Mi mọ àmọ́ pé bó ṣe máa rí lélẹ̀.
Bàbá, ẹ pa mí. Àní mo ti kú. Mo ti kú, ẹ bẹ́ẹ̀ rí mi.
Bàbá, bàbá, ẹ kẹ́ ṣe wá, ẹ ṣe wá nísòro.
Bàbá, ayé mi ti bàjẹ́.
Nísìnyí o, nísìnyí bó bá kú kọ lọ kú lẹ́yìn mọ́ kú àyè o.
Ẹ bẹ́ẹ̀ rí mi.
Bàbá, bàbá, ẹ̀yin náà ẹ try láti wá nǹkan mi. Ẹlẹ́yin 30 yẹn ò lè work.
Ẹ kò tọ́pẹ́. Ẹ ojú ló ń rojú ṣàánú. Ẹ Wendy, Wendy, wọ́n náà ń ṣọmọ bẹ́ẹ̀. Kó take care rẹ̀, ṣó ti gbọ́? Ẹ ah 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 ah, kí ló fàkúnlẹ̀? Pẹ̀lẹ́, wọ́n náà ń ṣọmọ bẹ́ẹ̀. Ó wà very hard working. Take care rẹ̀, ṣó ti gbọ́? All right, take care. Ẹ má, no problem. Uniform ẹ̀ ń kọ́? Ah, okay, yeah.
Manager, manager. Gbogbo nǹkan tẹ̀yìn àti Wendy sọ pátápátá ni mo gbọ́. Pẹ̀lú gbogbo nǹkan tí Wendy ṣe fún yín, pẹ̀lú gbogbo ariwo tó wá pa ń bì báyìí, ẹ wo bó ṣe yẹ̀yẹ́ yín the other day tó wá bá yín bì báyìí. Ẹ wá ń sọ ẹ̀ mọ̀ ń gbọ́ bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ dáríjì, ẹ fẹ́ dáríjì. Ó ga o.
Wo, kò lè yé ẹ rárá. Ṣorí Wendy tó ń rí yẹn, ìyà ń jẹ. Ilé ọkọ tó wà yẹn kò yẹ kó wà bẹ́ẹ̀ rárá. Ọkọ yẹn fi ìyà jẹ ni. The more you look, the less you see ni bọ̀bọ̀ yẹn ṣe fún un. Wàláì tàláì súnmọ́ bí láìláàzì. Ẹ̀ tó máa wo Wendy ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Wendy ò kì í ṣèyàn bẹ́ẹ̀ o. Ah, Wendy wà very very hard working. Ah, tó bá wo inú mi pẹ̀lú gbogbo nǹkan tí Wendy sọ fún mi lókè, mò ń sun ẹkún ni. Ní inú mi, ẹkún wà bẹ́ẹ̀, mò ń sun ẹkún jáde ni. Àfojú inú wò ó.
Ṣó lè tó bẹ́ẹ̀ yẹn?
Ojú bẹ́ẹ̀ lọ o.
Ah,
Bọ̀bọ́ yẹn ìyà ló fi ń jẹ Wendy.
manager, gbogbo ètò ìsọ ìkò sọ̀rọ̀ mi o. Mo ti sọ fún yín, gbogbo àwọn gentleness yìí kò síbi tó máa gbé yín lọ. Ẹ kò máa bà ilé iṣẹ́ yìí jẹ́ fún bàbá yìí ni. Ṣé ti gbàgbé kan tí Wendy ṣe fún wa ni? Ẹ ti gbàgbé pé best customer wa ni máà tí ó lọ tí Wendy sátẹ̀lé yẹn. Ẹ mọ iye ọjà tó máa wà, wọ́n bí máa patronize wa.
Ẹ wá ní ẹ fẹ́ dáríjì Wendy. Wendy wo ẹ tó fẹ́ dáríjì? Èmi ò fọwọ́ sí o. Ẹ rò ó dáadáa o. Ẹ rò ó dáadáa, manager, èmi ò fọwọ́ sí o.
Ìwọ náà rí yẹn sọ o. Ojú àánú business, ojú àánú business, ojú àánú business.
Ẹ jẹ́ kó fọ́.
Ah, kójú àánú fọ́ business. Àmì la máa fi gbé Wendy.
Ó better.
Àmì la máa lọ fi gbé Wendy.
Mo sọ fún yín, ọmọ òṣì lọmọ yẹn ń ṣọmọ dáadáa.
Ọmọ rádaràda ni. Bí yóò tẹ̀ fi nǹkan bá mi sọ̀rọ̀ ni o, kò ń ṣọmọ gidi o.
Kò ń ṣọmọ gidi rárá rárá. Ó better.
Wendy.
Mo ní pé kí n kà pé èsì ń sìn mi.
Ṣùgbọ́n ìwọ náà, kí ló ń fi etí sẹ́nu ilẹ̀kùn gbà tí mo lálejò?
Ẹ má bínú.
Iṣẹ́ òkè ẹ̀ lára. Lọ́kọjú mọ́ṣẹ́ ó jàre.
Ẹ má bínú.
Àlọ́ mi àlọ́ o, ọ̀rọ̀ mi dàbí òwe o. Ẹ̀yin gbọ́kọ̀gbọ́kọ̀ ojú yín ajá, ojú yín á rí màbo gbọ́kọ̀gbọ́kọ̀. I see them every day, àwọn ṣeré kò dé, ọkọlọ́kọ làwọn máa ń like. Tán bá ti rọ́kọ lọ́kọ tó lówó tó ní mọ́tò tó tún jẹ́ jayé jayé. Tó bá wá lọ jẹ́ fine boy kan, ojú náà máa ṣe sí. Babaláwo àparí iṣẹ́, wọ́n á gbọ́kọ lọ́kọ. Wọn ò kọ̀ báyá bá sunkún, wọn ò kọ̀ bílé bá túká. Ẹ̀san àlọ́ mi àlọ́ o, ọ̀rọ̀ mi dàbí òwe o. Yóò pé lọ́rọ̀ mi rí o. Ẹ̀yin gbọ́kọ̀gbọ́kọ̀ ojú yín ajá, ojú yín á rí màbo gbọ́kọ̀gbọ́kọ̀. Sẹ́kọ̀dé, I say where you dey go? Ò fẹ́ dúró ní Sùúrùlérè, Ọlọ́run ṣògo ló ń kánjú lọ. Your life no be so, hey, jẹ́jẹ́ láyé gbà, na step by step. Ìyá ò lè láìkọ́ ọmọ rẹ̀ títí kó fọmọjọ́ mẹ́jọ ní pepper soup. Ọmọge bẹ́ẹ̀ láyé rí. Process will come before the progress. If you miss the process, you go miss the progress.